Wálé o, kò wá dojú tẹ̀lé gan o, ìgbẹ̀yìn wa ń bọ̀ wá dá.
Talẹ́ wà. Tọ́ bá ń gbọ́ Yẹmí Wàsíù my lover lílé.
Olólùfẹ́ mi wẹ́sẹ̀, olólùfẹ́ mi, ọmọ bàbá Akílápá.
Wèsẹ̀ bí ọjà ti Alákà wà.
Alákà.
Olólùfẹ́ ni bàbá alákàrà tẹ̀kọ́ dẹ̀yìn bọ̀ wálé o, kò wá dojú tẹ̀lé kan o.
Ọkọ sí aka ọgbẹ́ra bí ẹni tọ̀ ní báyìí.
Ìfẹ́ wa dalẹ̀ o.
Ẹ ń gbọ́ wa tì ní ọ̀dàlẹ̀, ìwọ sì á dúró bí ọ̀pẹ tí náà Ebi wọn náà gbé ìwé ewo Indian film.
Tí náà mú. Ẹ tẹ̀mí tọkọ náà sàré síyàwó.
Ó ti ń dalẹ̀ already.
Ìwọ ọmọ Indian ṣé lónà ìwọ ewo Indian film ni.
Mo ti ń jó orí mo ṣe ń jó tí mò ń yí.
Ìfẹ́ yìí á dalẹ̀.
Ìfẹ́ tó ti bọ́ sẹ́nu ọkọ̀. Ìfẹ́ tó ti.
Mọ́ bá microphone jẹ́ òun owó rẹ.
Ìfẹ́ tó ti. Ìfẹ́ ẹ rárá.
Ebi wọn náà Ebi wọn náà ó mòrin wa ni.
Ara nǹkan ìfẹ́ yín náà nù. Àbí tí ò wá sórí kankan ni.
Ìfẹ́ wa dalẹ̀ o.
Ṣé wo olórin kankan ni?
Olóhùn orin ni.
Inú ọkàn.
Ọ̀rọ̀ ìfẹ́.
Bí àdéhùn.
Àdẹ́tọ́ lélẹ́yìí.
Àdẹ́tẹ́ lélẹ́yìí.
Ìfẹ́ ló mẹ́rìnyàn méjì gbénú ilé.
Ok.
Ìfẹ́ ló mú mi ẹ̀
Lé ẹgbẹ́ ìdó.
So dòdò rí ni.
Àmọ́ wà.
Ìdó.
Kò ní lọ bo. Ebi ìṣúra èèyàn bá wà lèèyàn máa lọ.
Bí bàbá olóyè ò bá sí nílé. Àmọ́ wà.
Ẹ̀ẹ́.
Ó ti ẹ̀ dá.
Ó ti dá báwọn.
Lọlé.
Tí bàbá olóyè bá.
Tá ti jáde.
Bàbá jáde. Ìyá máa lọlé.
Ìwọ máa lọ.
Ẹ̀yin ẹ̀yẹ bàbá olóyè, èmi ò sí bẹ́ẹ̀ o.
Nice one.
Kẹrin lèmi.
Ó ti kó lẹ́ẹ̀kẹfà má yẹ̀ ni.
Máa yẹ.
Má yẹ̀ ni.
Nice one.
Tí Máyẹ̀ bá kú òǹlé, èmi tí ń yẹ̀ máa wọlé.
Ẹ máa gbọ́, máa gbọ́. Ibà tí Ògúndé.
Wàhálà ìwò.
Ọlọ́run bá ń gbọ́.
Wọ́n kọ̀kọ́ tẹ ifá lórí rẹ̀.
Ibà tí Ògúndé. Ibà tí Ògúndé. Sórí ìdí kan dùn mí fún ọ ní pé o ò sì léèyàn.
Àṣebọ́ níwọ̀.
Mo lọ́lọ́, mo sì ní Mo ní tọ́sà.
Ó ní tọ́sà
Olólùkọ́ dáná.
Kí n dá sínú wàhálà yìí.
Mo ní tọ́sà
Ọ̀rọ̀ tí ò ní yanjú tán.
Nígbà tẹ́mi ọ̀kọjá yàrá mi.
CCTV ni o. Bí wọ́n bá ti pè ọ́ ní police station àbí DSS pé ẹ jọ, is that Mr. Ọláwálé Hamzat?
Any about in is me.
Ìtẹ́ ẹ bá ń sọ ní òjè mọ̀ bóyá ni mí o.
Let me know why you are calling me.
Ọ̀rẹ́ yìí kan wọ́n ní Mr. Wasiu Danger.
There is one Mr. Wasiu Danger. He's in our custody.
Orí wọn dábàá yìí o.
He's in our custody here.
Wọ́n lọ bá ìyàwó ìyàwó ilé wọn pé ah ìmọ̀ wọn.
Kí ló ṣe?
Danger nígbà tí èmi ò mọ̀ ìrírí láyé mi.
Mo rí nílẹ̀ ẹ̀kọ́ kọjá wájú.
Ọmọ bàbá Akílápá lọ́mọ pera ẹ̀.
Ẹ̀yin bóyá kẹ́ ẹ lọ bá bàbá. Bó ti dákọ̀ bàbá rẹ̀ yẹ.
Ẹ lọ bẹ́ẹ̀.
Báwo lẹ̀ pé mi?
Ẹ wá bàbá rẹ̀ lọ. Torí
Bàbá ò bímọ tí ń dáràn. Ọmọ tí ń dára ni bàbá bí.
Kí wàá nílé ìtọ́ fẹ́ dà ẹ̀?
Ara ní.
Ara
Ara ní mo tó ń dáṣọ àrán sí.
Ọ̀rẹ́ ẹ̀
bí fíìmù yóò ṣe rí.
No problem.
Orí rẹ ti ń dán kólákólá o.
Tí bàbá olóyè bá kó kólẹ̀kẹ̀ bọ̀ lórí.
Ẹ orí yóò dàbí ìgbà tí wọ́n tẹ fábẹ́ ni.
Wàhálà Àbú.
Owó fọ́nrán kan tó ti pẹ́ báyìí tí wọ́n tí bó tiẹ̀ ló fẹ́ sóògùn fún ni tó ní ojú òkò tó ti bá fa orí ẹ̀. Ọwọ́ amú kìíní bèlú ọwọ́ àwọn fọwọ́ gba lórí pé kàtí mọ́mọ́ tìpàtì kàtí máyímáyí ó ní ọmọ sọ tẹ̀lé o ní wọ́n ń kó ìpọ̀lú wọn pé ah kí ló dé tó fẹ́ pa mí ni.
Wàhálà Àbú.
Wọ́n sì máa sọ orí ẹ̀ nu.
A kú Jímọ̀ níjà.
Àwa kọ́ yìí, àwa kọ́ yìí.
Àsìkò bí gbogbo ẹ̀ ṣe ń lọ.
Ọlọ́run jẹ́ ò dáa.
Mo rò pé iṣẹ́ bàbá Wàríìsì mi jẹ́ àmì.
Ọtí jẹjà mo ní kí bàbá Wàrísì ó bá ń kí bàbá Wàrísì pé wọ́n ṣe bàbá Wàrísì inú ke ojú àtìyẹ́mọ̀ ta o.
Wọ́n ń gbọ́ báyìí. Wọ́n ń gbọ́ báyìí. Wọ́n ń gbọ́ báyìí.
Àpamọ́wọ́ owó àtàdèrè ọjà bí orin Alhaji Rasheed Ayinde, àpamọ́wọ́ owó fún gbogbo wa.
Káàbọ̀.
Àtàjèrè ọjà fún gbogbo wa o, ìṣòwò oníṣòwò takọtabo. Wọ́n mọ̀ ta o.
Àmín.
Àpawọ́mọ́ owó ni ó jẹ́ o.
Àmín.
Wọn ò ní tajà tí ó gbé wọn dọ́gbọ́ ẹ̀wọ̀n o.
Àmín.
Ǹjẹ́ ilẹ̀ tarú ke yìí kò ní ṣẹlẹ̀ fún wọn o.
Asọ ni.
Ǹjẹ́ ilẹ̀ tarú eléyìí kò ní ṣẹlẹ̀ sí wọn o.
Ó wù mí kí n ṣe àmì dáa.
Ìmọ̀rú léèsì tó fẹ́ rà.
Tí ò sí ń bẹ̀.
Ìwọ kò tí ẹ̀ gbìyànjú lọ bẹ̀ ńjọ́ kan.
Sọ̀rọ̀ bàbá Wàrísì.
Àwọn gan ni ọyọjú sáwọn.
Ilé ìná ni wá.
Àwọn ni ọyọjú sáwọn.
Ó wù mí kí n ṣe àmì.
Ṣé kọ́dún tó dé?
Ọyọjú sí ọ láìpẹ́, má wọ̀rí. Ẹ̀ ń bá wọn sọ̀rọ̀.
Ìwé mi lọ lọ owó mo ìrèpò ìrèpò.
Má wá gbọ́. Ìtí yóò dùn mọ́ mi nínú pé kọ́lọ́njì ó tún bá làjà.
Kálàjà náà tún wà bẹ́ẹ̀.
Alájà máa
Wọ́n tiẹ̀ wá sọ pé àlàjà fẹ́ràn mi gan-an.
Alájà máa dà á pọ̀ o.
Irọ́ ni.
Ó mú léèsì kó ń bẹ̀ òun níjọ́ yẹn.
Ìtùkọ́ léèsì
Ìfẹ́ fẹnu yàrá ọbẹ̀. Létẹ́ẹ̀sì ni. Ẹ lọ bá làjà. Sórí Aláàjì. Aláàjì ló lówó níná. Aláàjì ọ̀nà lásán àsìkò.
Top striker.
Bàbá Àrísì. Erí yín.
Ní burú.
Yín ò ní ta, kò ní fẹ́ ta.
Èyí yín ò ní. Ọ̀yá, ẹ wọlé kí n fún ọ ní àdúrà.
Ẹ wọlé, ẹ wọlé.
Kí n fọ́ ní fọ́, orí yín ò ní
Ẹ̀mí yín ò ní bọ́.
Burú. Ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí.
Top striker. Èmi náà tí mo sàmì sí i. Bàtà ẹsẹ̀ ẹsẹ̀ máa gbọ́ iná máa gbọ́
Ó sì bẹ́ẹ̀, ó sì bẹ́ẹ̀
Kò sí wọ́n ń bẹ̀.
Ẹsẹ̀ mi ò wọ bàtà jíjẹ.
Kò sí wọ́n bẹ̀.
Ara mi ò wọ bàtà.
Àní àwọn tí wọ́n ń ta bàtà, wọn ò sọ pé ká fún ẹ bàtà. Mo ń gbọ́jà rẹ.
Ẹ mọ̀ ọlọ́dọ̀ mú kí o ń bàtà
Àlásọ náà mo ń sọ.
Tí ó bẹ tí ó bẹ
rọ́bà.
Àlásọ.
rọ́bà, yóò kó rọ́bà tiẹ̀ lẹ́sẹ̀.
Rọ́bà Ó kó rọ́bà fún ọ.
Ṣé bí léèsì lẹ́ ń sọ ọmọ àwọn léèsì ohun òtẹ́ pé téèyàn bá wọ̀, téèyàn bá yọ lọ́ọ̀kan mọ́tò tí èsì ti ọgbọ̀n mọ̀ sọ pé ẹ̀sà sékèsè ilẹ̀ páàkì mọ́tò ìsibí ńlá ń sọ nígbà tó sì ti wá.
Tilé ìwẹ̀
Kò sí wọ́n bẹ̀.
Kò sí èmi ń bẹ̀.
Ẹ ò sí bẹ́ẹ̀ gbọ́ náà ta.
Títí Ọya mú mi mọ́.
Ìjọ tá a lọ ọ̀dọ̀ tá a lọ ọ̀dọ̀ bàbá Wàrísì, ò sí
Kò sí wọ́n bẹ̀. Tí wọ́n bá padà sọ pé wà ń bẹ̀ mọ̀ jẹ́ ọgbọ́n.
Mo ti wà ń bẹ̀ báwọn.
Sínú aláyọ̀ náà mo ti kàn sóun náà.
Kì í sọ̀rọ̀.
Ó ti sọ fún mi, ó sọ fún mi.
Mo ti wà ń bẹ̀ báwọn.
Ọlọ́run ò sì ní bá wa dà wọ́n láàmú.
Àmì mo bàbá Wàrísì, mo ti wà ń bẹ̀ báwọn. Wọ́n èso ló búkú èèyàn.
Irọ́ ni.
Wàhálà ìwé èso ló búkú èèyàn.
Wọ́n náà sáfẹ́ clean ara rẹ mọ́ wa sá.
Mo sórí mo kàn lálàá mọ́jú láàárọ̀ yìí pé wọ́n kàn sọ pé ọ̀rọ̀ àgbà wọ́n kàn gbé kinní yẹn báyìí, wọ́n gbélé mi lọ́wọ́, ó wúwo, mo gbé mu sáà gbé jùlẹ̀ nígbà tí màá túbọ̀ báyìí tí ìyá àfìdásí lọ mú sí ṣọ́ọ̀ṣì wá tá a gbé báyìí.
Ó sáfẹ́ clean ara rẹ mọ́ wa.
Ilẹ̀ tí ẹ gbá lọ bá ń bẹ̀.
Wo léèsì, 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 léèsì.
Òkúta ló bá ń bẹ̀.
Aṣọ ní ìgbà ní ṣé ìwọ lọ́mọ bá mi rú àlá, ṣé ìwọ lọ́mọ bá mi rú àlá ni?
Aago 10.
Bẹ́ẹ̀ wá gbà mí ni.
Aago 10 gẹ́gẹ́ láàárọ̀ yìí.
Mọ́ wàá gbàgbé ti síkò náà àti.
Zico tí yìí kàn sí mi. Ọmọ mi. Ọmọ
Ọmọ mi, ọmọ sí mi ké àkàkẹ́ sọ ló bukú ọmọ.
Kọ́ má gbàgbé.
Ọmọ mi. Tí Zico bá ti kàn sí mi lọ́wọ́ kan Ọ̀lọ́fà rárá.
Tí Zico bá ti kàn sí Zico.
Àmọ́ bàbá dá sí ti síkò àbí kí ni?
Àní tí Zico bá ti kàn sí Zico, ṣebí Zico lòun náà.
Ó sì bẹ́ẹ̀, ó sì bẹ́ẹ̀, ó sì bẹ́ẹ̀, ó sì bẹ́ẹ̀, má dàrú, má bàa ṣe jẹ́.
Ó sì bẹ́ẹ̀.
Tí bá ti wá tòsí mẹ́ ńkọ́.
Aago 10 gẹ́gẹ́ mọ̀nbọ̀ ayíkoto ti káṣí ẹ̀ *347*1004*2#. Ẹnìkan gbé àfẹ́ mílíọ̀nù lọ, ìwọ sí ni. Play three ticket, get 30 ticket láàárọ̀ yìí náà ni o. Bó ṣe jẹ́ nìyẹn. Títí ìgbà yẹn, ọ̀rọ̀ àgbà ń bẹ́ ń bì àti títí aláyọ̀dé controversial newscaster. Ẹ máa kó wọn jẹ, ẹ kú kalẹ̀.
Lagelu FM 96.7. Lágelú, òkè gàjòkè.
Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri màtútù dé. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyòbáyò. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri màtútù dé o. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyòbáyò. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri àgbáyé. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyòbáyò. Àwọn ìròyìn tí ó lẹ́jà ń bá kan ní Lágẹ̀lú FM. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyòbáyò. Ó yá, gbọ́ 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 gbọ́, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ẹ̀. A ò fi kún, a ò ní yọ kúrò. Ìròyìn eléyìí yàtọ̀ ara kẹ́kẹ́ ni kò ní báyòbáyò. Ìròyìn eléyìí yàtọ̀ ó tọ́ ni, ẹ jẹ́ ká jọ gbọ́. Gbọ́ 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 gbọ́, ẹ̀dọ̀ kí ìròyìn kárí ayé o. Ìròyìn eléyìí yàtọ̀ ara kẹ́kẹ́ ni kò ní báyòbáyò. Ìròyìn eléyìí yàtọ̀ ó tọ́ ni, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ̀dọ̀ kí ìròyìn.
Ẹ̀dọ̀ kí ìròyìn la gbé ka yín mọ́ ìkànnì Lágelú rèé, 96.7 FM, òkè tó ga ju òkè lọ náà láti láǹfààní láti tún máa kí í fún ti àárọ̀ tòní. Títílayọ̀ Akínṣọlá òun náà lórúkọ tèmi.
Bẹ́ẹ̀ ni, Abídèmí Àkàndé ló kọ tèmi. Ọ̀rọ̀ àgbà bí ò bá ṣe lóòrọ̀, bọ́bá pé tí a máa ṣe lọ́jọ́ alẹ́. Káàbọ̀ sórí ẹ̀dọ̀ kí ìròyìn.
Àwọn ìròyìn, àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa Nàìjíríà wá sóde. Daily Post wá, The Nation láǹfààní àti wá, Tribune wá, Punch wá, Guardian náà, àwọn náà gáìdì ìròyìn wọlé.
Guardian náà wá, Daily Post, gbogbo wọn kóra wọn jáde.
Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ ní pápápá torí ààrẹ ọjọ́ mùsùlùkùn bíi ti wù kò mọ́. Àkórí àkọ́kọ́ lọ́dọ̀ tèmi sọ̀rọ̀ láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Tinubu o, níbi tí wọ́n ti ń ṣèkìlọ̀ fún àwọn akọ̀ròyìn wípé kí wọ́n ó má jẹ́ agbẹnusọ onígbohùngbohùn fún àwọn agbésùmọ̀mí àti àwọn agbébọn. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láàárọ̀ yìí náà lẹ́gbọ̀ọ́.
Ẹnìkan rèé tí ó jẹ́ agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn a máa po ọkọ rẹ̀ ní Frank Tietie, ní ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé lórí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ tí wọ́n so kọ́ Gbàjàbíàmílà lọ́rùn.
Lásìkò tá a wà yìí, ó ní ẹ̀yìn àìní ìmọ̀ tó kún tó iná lọ́ fa ilé yìí. Ó ti wá ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣe ìwádìí alágbára lórí ọ̀rọ̀ náà.
Nínú ìwé ìròyìn The Nation, àkòrí tó jáde ń bẹ̀ ṣe lálàyé látẹnu ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ààrẹ Bọ́lá Tinubu, lánàá tí ṣe ọjọ́bọ̀ Thursday. Ṣé àgbàgbé lọ́sẹ̀ tó kọjá lọ, òun náà ni aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ̀rọ̀ lórí àwọn iṣẹ́ kéékèèké tí àwọn tó kù díẹ̀ káàtó fún tí wọ́n lè ṣe lójú ọ̀nà àti lè jẹ́ kí wọ́n máa rí ọwọ́ lọ sẹ́nu. Tí aya ààrẹ tó mẹ́nu bà ọ̀rọ̀ àkàrà, wọ́n mẹ́nu bà kéèyàn máa yan àgbàdo àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n nígbà tí ó dànà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń jáde lórí ẹ̀rọ ayélujára àtàkùn àgbáyé tí àwọn ọ̀dọ́ àti àwọn èèyàn míì tí wọ́n láǹfààní àti máa tàkò tó ọ̀rọ̀ ṣọwọ́ sí ìyàwó ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé ìyá alákàrà. Wọ́n ní bàbá náà bá gbé gbohùngbohùn lánàá níbi wọ́n ti fẹ́ sọ̀rọ̀ tí wọ́n fẹ́ kí gbogbo àwọn èèyàn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, tí wọ́n pè wọ́n pè ladies and gentlemen, all protocol Observed.
Old and young ones. All protocol duly observed.
Wọ́n sì ní mo kí aya mi náà, ìyá alákàrà, kí ló bí gbogbo rẹ̀? Ọlọ́wọ́ wọ́n ní mo kí aya mi náà, obìnrin àkọ́kọ́, ìyá alákàrà.
Aya bàbá oníkúlí.
Aya bàbá oní kúlíkúlí, ẹ mọ̀ gbọ́ ẹ kẹ́ ẹ tó fi wá ṣe èyẹ.
Àwa tó fi wá ṣe èyẹ.
fi ara ṣe ra rẹ̀, wàhálà lẹ́kọ̀ọ́ra yín sí.
Ọ̀gbẹ́ ìjọba kankan ẹ má má fi ìyá alákàrà ṣeré, ìyá alákàrà.
Bàbá náà ti sọ̀rọ̀ lánàá. Ohun tó bá wá túkù tẹ́ fẹ́ sọ ẹ̀ tó Kọ̀tínú.
Ẹ máa sọ. Ọ̀dà omi náà rèé o, wọ́n ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ní ń dá mùsòmùsò. Ìwé ìròyìn The Guardian lọ́kọ́. Wọ́n ní pẹ̀lú bí iléeṣẹ́ ibù fọpo Dangote ẹ ṣàlàyé ọ̀rọ̀ wípé àníṣe owó tí wọ́n ń ta epo bẹtiró lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tún ti gé, ó ti já wálẹ̀. Hà èló ló tó fi já wálẹ̀? Ẹ mọ̀ gbọ́ bàbá dà.
Ṣé kìí ṣe orí ìwé ló ti já wálẹ̀?
Bí wọ́n ṣe kọ́ ni àwa béèrè.
Ẹ mo ti ń bè láti Ẹ ibi tí kinní wà láti last week náà wọ́n sì gbé sí.
Ìwọ náà lábẹ́ èmi èrè epo. Ó dúró sókè ni.
Ẹ wọ́n pẹ̀lú epo oríṣiríṣi wọn kálukú yín ilẹ̀ díẹ̀ díẹ̀ ni, bí kò yọ 500 ₦5 lẹ́nì, kó tún dọ̀là kẹlòmíì yọ ₦10.
Wá sílẹ̀. Ṣùgbọ́n ìjọba ní yóò ti wọ́n sí o ní Dubai.
Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n gbé sókè.
Ọlọ́run dá láàrin àwa àti yín.
Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n gbé sókè, ìgbà náà wọ́n máa ń jèrè, ṣùgbọ́n tí ọba bá ti ní wọ́n rọrùn pé sẹ́ni báwọn ṣẹ̀ṣẹ̀ gbépo lánàá ni wọ́n mọ̀ sọ bá eléyìí tẹ́ ẹ gbà tẹ́ ẹ jèrè ń bẹ̀ nǹkan tí ó jẹ́ pé láti 700 lẹ́ti gbé lọ 14 nígbà náà lọ́hùn.
Ẹ já wálẹ̀. Àìtá, àìtẹ́pọ̀ nù kòtò. Ẹ mọ̀ yín. Jẹ́ ìyẹn pa agbádá ká.
Ẹ ti gbàgbé.
Burú.
Ọmọ mi Ronaldo ó ṣe kinní yẹn fún wọn lánàá, Portugal. Ah, kí ni tẹ́ ń sọ yìí? Kí ni tẹ́ Ṣé èmi àti Ronaldo àjọ lẹ̀ pọ̀ ni.
Níbo ni wà á ti Ronaldo? Sí òróró.
Àwọn èèyàn rò pé kò ní qualify. Wọ́n lọ ra sísìn nìyẹn. Nínú ìwé ìròyìn Daily Post.
Agbára àdúrà ni. Iṣẹ́ àdúrà ni.
Iṣẹ́ àdúrà. Inú ìwé ìròyìn Daily Post, ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ṣé òde, Dave Umahi, ó ti sọ̀rọ̀ sí àwọn Obidient o, àwọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Peter Obi lórí àwọn ọ̀rọ̀ tí àtakò tí wọ́n ń sọ, eléyìí tí wọ́n ti ń sọ sí látọjọ́ tó ti pẹ́. Ó ní ẹni tí ẹ̀ ń gbè lẹ́yìn rẹ̀, kí ló ṣe ńgbà tó fi jẹ́ gómìnà, ńgbò fi wà lórí nípò gómìnà nípínlẹ̀ Anambra, kí ló ṣe? Ah, Dave Umahi ó máa sọ̀rọ̀, Dave Umahi máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ gáàmà ní tẹ́ ẹ bá fẹ́ gbọ́, ìwọ má kú òǹbẹ́ o, jáde kò bẹ́ẹ̀ nú ẹ̀dọ̀ kí ìròyìn ló ti gbọ́ gèdè náà láàárọ̀ yìí.
Ìwé ìròyìn The Guardian ní àhín, wọ́n ní lórí ọ̀rọ̀ ìwé tí wọ́n fi léde wípé àwọn tí ó jẹ́ ọmọ òye fún ipò ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Nàìjíríà rèé, ìyẹn NAS candidate list ní wọ́n pè é. Wọ́n ní iléeṣẹ́ ààrẹ wọ́n tutọ́ sókè, wọ́n fojú gbà ó lórí bí wọ́n ti ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní wọ́n ń kọrin ọ̀rọ̀ yóò ní lè wọ̀ kásàjámọ́lẹ̀ kásẹ̀kùnmọ́lẹ̀ káwá múrú ẹ̀kùn ká ìlàjà lọ o, tí wọ́n ń ṣe ìwọ́de ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ti wá palasẹ́ lọ́ọ́ ṣèwádìí alágbára lórí ọ̀rọ̀ náà o.
Tó lórí ẹ̀sùn tí wọ́n fi kan Sowore wípé níṣe ni ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kògbákùngbé sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní tì í mú, làwọn DSS bá sọ wípé àní ò ní wọnú ọkọ̀ mi, ò ní wọ ilé ìgbìmọ̀ asòfin, ò ní wọ ilé gbogbo rẹ̀, ò ní wọ kóòtù, ò ní wọ ìta.
ní rẹ̀
Wọ́n ní ẹ jẹ́ wọlé, ẹ jẹ́ wọlé, ò wọlé, ẹ jẹ́ wọlé, ò wọlé. Wọ́n ní wọ́n ṣàgbé ìbọn dání tí wọ́n ṣàgbé Sowore, wọ́n ní wọ́n gbé lọ sí ẹ̀yìn ọgbà àtúnṣe túnirọ pé wọ́n fìdí rẹ̀ gúnlẹ̀ bẹ́ẹ̀ pé jókòó bí ọ̀rọ̀ ẹnu rẹ̀ pọ̀, gbogbo ohun tí ojú bá rí kọ́ ni ẹnu sọ. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ pàtàkì ni. Má wàá bọ́ sórí ẹ̀rọ ayélujára àtàkùn àgbáyé tàbí kó o jẹ́ ẹgbẹ́ ọ̀rọ̀ gẹ̀rẹ̀ wá kó máa sọ oríṣiríṣi sí ààrẹ. Wọ́n nígbà tí ẹni tí ṣe agbẹjọ́rò fún àjọ DSS tí ó sọ̀rọ̀ nígbà tí àwọn èèyàn tí wọ́n lọ rèé, táwọn oníròyìn lọ rèé béèrè ọ̀rọ̀ lọ́rọ̀ pé bó lọ́rọ̀ sọ̀rọ̀ ẹ̀ ṣe wá jẹ́ báyìí o, tẹ́ǹtì kì tẹ́ǹtì kì. Wọ́n ní agbẹjọ́rò àwọn DSS ní pé ah.
Ṣé ẹ rí Sowore o, ìmọ̀ ń kọjá ààyè rẹ̀, ìmọ̀ ń sọ̀rọ̀ jàwáyà.
Fẹnu wúgẹ́ẹ̀tì.
Fẹnu wúgẹ́ẹ̀tì ni. Kò sí yẹ kéèyàn máa fẹnu wúgẹ́ẹ̀tì. Àbá sọ pé àfúnyàn ní àǹfààní láti sọ̀rọ̀ Kè wá ṣẹ̀sọkúsọ.
Sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni agbẹjọ́rò DSS sọ o. Ẹ̀yin kọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀.
Àlẹ́ kan lára àwọn agbẹjọ́rò rẹ̀ pé you don't know who I am, I want to ó sà ṣe bò.
Èèwọ̀ wà.
Bí wọ́n ti ṣe pé kinní kan ó sàfẹ́ kọjá wà rí ìmọ̀ tó Bàbá ṣe tabila hálẹ̀ lẹ̀.
Téèyàn bá lọ Téèyàn bá lọ kọ́ ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ agbẹjọ́rò, èèbò ló kọ́kọ́ gbé wájú báyìí.
It is a cream cum crackum.
Ó wà ká sórí.
Ẹ
Tí wọ́n bá ti bá bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ, tí wọ́n bá ti dọwọ́ ní ilé ìgbìmọ̀ ẹ̀yìn inú ilé ẹjọ́.
My lord.
My lord, objection, my lord.
Objection overruled.
Àbí objection sustained.
Sustained.
My lord, in the book law of
Section 1022, year 1920.
46 in quote, The Nigerian law say.
It says section 2 subsection 1 verse 2.
Nǹkan dénú, nǹkan ti ṣe gbogbo wọn lẹ́jọ́.
Àbí tẹ́ bá kò ṣe pé section,
Section, subsection.
Ah.
Tó bá tún wá ti ní subsection nú.
Subsection tó wá ní sub sub
Sub sub slash.
Iṣẹ́ lọ́ọ̀yà ṣe o.
Ah, iṣẹ́ ni.
So splash yóò tún ní Lágẹ̀lú.
Lágẹ̀lú bí.
Ẹ wo ìwé ìròyìn The Guardian ní àyín. Wọ́n ní àwọn òṣìṣẹ́ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kí wọ́n sọ?
Wọ́n ní a ti kọ̀wé sí àwọn èèyàn mẹ́fà kan. Eléyìí tí wọ́n ní wọ́n fura sí wọn wípé àwọn ganan ń ṣèrànwọ́ tó ń ti ìkún lọ́wọ́ fún àwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá ṣàlàyé tẹnu yín, ṣé lóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́ lásìkò yìí o.
Tó wọ́n ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí olúùlú lẹ́wà ìlú Àbújá ló ti fòǹtẹ̀lú gbà wípé àní David Mark sẹ̀, òun náà ni yóò mọ darí ẹgbẹ́ òṣèlú ADC lólùlú wa ìlú Àbújá. Ibẹ̀ ni gbogbo ilé ẹgbẹ́ wọn, ibẹ̀ ni gbogbo ẹ̀ dúró sí. Wọ́n ní David Mark ni o, kò sí ẹlòmíì mọ́, kò sọmọ míì tí ó jọ̀ṣẹ̀. Ilé ẹjọ́ ti fòǹtẹ̀lú gbà. Ẹ̀yìn kọ́ yìí, wọ́n mọ̀ sọ̀rọ̀ gan, ilẹ̀ mọ̀ kún wájú ilé ẹjọ́.
Àwa rèé.
Ṣé báyìí láǹfààní àti fẹ́ gbọ́, ẹ ṣàfarabalẹ̀ dáadáa nínú ẹ̀dọ̀ kiri fún tàárọ̀ yìí lẹ́ẹ̀tì gbégbé.
Ìwé ìròyìn The Punch, wọ́n ní àwọn tí wọ́n jẹ́ ọ̀daràn agbésùmọ̀mí eléyìí tẹ́ tó bíi 500 níye iná ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti rán ní kérémọ́njẹ́ o láti ọdún 2017 sí àsìkò tá a wà yìí. Bákan náà ẹ̀wẹ̀ náà ní iléeṣẹ́ ọlọ́pàá, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni wọ́n ti gbá lọ́rùn mú báyìí tí wọ́n ti sọ wọ́n sínú gáàlò wọn o lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n gbìyànjú láti gbẹ̀mí ẹni nípínlẹ̀ Ọ̀ṣun. Kọ́ba òkè kó ṣàánú wa o.
Àṣìṣò ṣe bọ̀ wá rárá rẹpẹtì, nǹkan kò sì sọ́wọ́ rẹ̀ àmúlélẹ̀ sí ni ó yà bàbá ọlọ́lá mọ́ wàrà rò mọ́ rẹpẹtì torí ọjọ́ òun kò ṣeé mú solókùn pínpín bíi tí wù kó mọ ọjọ́ ti lọ gbà gbéra tán.
Ẹ̀dọ̀kí ìròyìn. Lagelu FM 96.7.
Ó pé ọdún 3 tí bàbá wa nù Olúwa ikọ̀ àti ìríjú sùn, Prophet Michael Òjó Ọlọ́wẹ̀rẹ́, bàbá Automatic, ara nìkan ló sùn, májẹ̀mú àtìpẹ́ sí ń tẹ̀síwájú.
Ẹ ó yọ̀ ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó tó lákàwé o, kábíyèsí o ọba ẹ ó.
Ìdí nìyí tá a fi fẹ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ ẹni tó ní Ọlọ́run ìpè bàbá wòlíì Mo Ọlọ́wẹ̀rẹ́ pẹ̀lú ìsọjí alágbára ọlọ́jọ́ 3 bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 sí ọjọ́ 3 oṣù keje ọdún tá a wà yìí fún ìgbàlà, ìdáǹdè, ìṣẹ́gun àti àṣeyọrí fún gbogbo ọkàn látagogo 5 rọ̀lẹ́ lọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta. Táwa fi orin ìyìn àtijọ́ parí ẹ̀ lọ́jọ́ Sunday ọjọ́ 5 oṣù keje fún Ọlọ́run tó ní májẹ̀mú tí kò sì gbà kí májẹ̀mú ọ̀wọ́n bàjẹ́. Aago 12 ọ̀sán ní ìsítà sọ yìí ó bẹ̀rẹ̀ nínú ìjọ wa Christ Apostolic Church, Òkè Agbára, Àṣì, Ìbàdàn. Ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí ń bọ̀: Evangelist Dr. Bọ́lá rẹ̀, Yínká Aláṣeyọrí, Ṣadé Taiwo, Ìyanu Olúwa Praise, Pastor Túndé Bàbá Wandé Olúwa, Prophet Ọládẹ̀jọ Bàbá White ní ń bọ̀ wá súre fún gbogbo ọkàn. Pastor Adébíyí Adams àti Pastor Kúnlé Fayọ́lá lólùgbàlejò. Ìwọ náà wá kọ̀ wá bá wa jó, kọ̀ wá bá wa yọ̀.
Máa jó ní tèmi o, máa ṣọpẹ́.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti.
Tí ẹ̀yin èèyàn, ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó ti jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀, wúrẹ́.
لبيك اللهم لبيك.
Asalaamu alaikum. Wọ́n ní bẹ́rù bá dúpẹ́ orí àná yóò gbà mí rẹpẹtẹ ni. Èrèdí ẹ̀rẹ́ tí gbìmọ̀ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Pilgrim Welfare Board, ṣe ń fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run ọba Allah fún tàṣeyọrí Hajj 2026. Bákan náà látún ránṣẹ́ ìdúpẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúwaṣèyí Abíọ́dún Mákindé FNSE, fún tàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n tí wọ́n ṣe fún wa tó fi mọ́ gbogbo alájọṣe pátápátá. Ẹ ṣe àmọ́ lóore. Ọlọ́run ọba ò ní dùn wá ńlá dá ẹ̀. Bá a ṣe wá ń dúpẹ́ la ṣe wá ní ká tún kéde wípé ètò Hajj 2027 ti bẹ̀rẹ̀ báyìí. Gbogbo àwọn tó ń sanwó díẹ̀díẹ̀ àti gbogbo ẹni tó fẹ́ bá wa ṣe Hajj 2027, ìparí oṣù kẹsàn-án, September 2026, ní gbogbo pínpín ó wá sópin o. A jẹ́ pé gbogbo ẹni tí ó bá bá wa ṣe Hajj 2027, ẹ tètè gbéra pá báyìí kẹ́ yọjú sọ́fíìsì alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, Hajj Camp, Olódó, Ìbàdàn, tàbí kẹ́ ẹ bá a sọ̀rọ̀ lórí WhatsApp nọ́mbà yìí. WhatsApp message ni, kì í ṣe pípé o: 09138064502. Kó tó di parí oṣù September, pẹ̀lú ògo Ọlọ́run ọba, àjọṣe Hajj 2027 ni bí idhnillahi ta'ala.
Ní West Midlands Open University, à ń mú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó 2,500 náírà fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan, course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé girama tàbó LND, NCE, HND, A-level tó o sì fẹ́ wọlé pẹ̀lú direct entry. Ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 0704 700 0167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹ káàbọ̀ padà.
Ẹ ṣeun.
Ẹ̀dọ̀ kí ìròyìn wá gbéra tán báyẹn lórí ọ̀fẹ́ àǹfààní láti lọ sí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ti Lágelú. Ẹ tẹ̀ sí ojú ẹ̀. Tẹ́ ẹ bá ti tẹ̀ sí bó ṣe ń lọ nù kúlù gbóhùnsáfẹ́fẹ́ tá a wà yẹ́ ti rí Lágelú FM 96.7. Tẹ́ ẹ bá ti gbé sí i, yóò gbé wá ní sòǹbẹ̀ bí gbogbo ẹ̀ ṣe ń lọ nínú kúlù gbóhùnsáfẹ́fẹ́ yìí lẹ́mọ̀ lórí ọ̀fẹ́ àtàǹfààní láti máa rí ketekete.
Lẹ́ẹ̀mọ̀
Mọ́ wàá jẹ́ kó jẹ́ wọ nìkan ṣoṣo, ẹ jẹ́ àṣìá ẹ̀ kó kárí ilé, kó kárí oko. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ni wọ́n mà ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà o, pàápàá jùlọ àwọn akọ̀ròyìn, wípé kí wọ́n má jẹ́ agbẹnusọ onígbohùngbohùn tí ó gbé mẹgàfóònù sẹ́nu, tí ó máa pọn àwọn agbésùmọ̀mí àti àwọn agbébọn, tí ó máa pọ́n wọn lé o. Wọ́n ní a má ṣe bẹ́ẹ̀ o. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sọ̀rọ̀ yìí di mímọ̀ o nílé ìjọba lọ́jọ́bọ̀ Thursday eyín lánàá, níbi àpèjẹ tí àwọn oníròyìn tí ń bẹ nílé ìjọba gbé kalẹ̀, ìyẹn ní ilé ìjọba lólùlù lẹ́wà ìlú Àbújá. Níbẹ̀ ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti gbé ń sọ̀rọ̀ tó sì ń sọ sókè wípé ẹ má sọ̀rọ̀ àlùfànṣá Sí orílẹ̀-èdè Nàìjíríà mọ́, ẹ má sọ̀rọ̀ ìjákulẹ̀ sí orílẹ̀-èdè yín. Bí nǹkan bá ṣe rí bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ ṣe mọ̀ sọ́ o. Mọ́ lọ́ọ́ rè jókòó sí igun kan kó o wá kan mọ̀nàmọ́nà mórí, kó o bẹ̀rẹ̀ ní sọ tí ò ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè wa Nàìjíríà, kó o sì pera rẹ ní àwọn oníròyìn. Àwọn ló kù díẹ̀ káàtó. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tún ṣe lálàyé pé àwọn ìròyìn tó jọ mọ́ ìgbésùmọ̀mí, àwọn ìròyìn tó jọ mọ́ ìjínigbé, àwọn ìròyìn tó jọ mọ́ àgbébọn, ká má fẹ́ lójú ju bó ṣe yẹ lọ o. Ohun tí kò ṣẹlẹ̀, ẹ má sọ, ẹ má máa gbọ́n àwọn tí wọ́n jẹ́ ajínigbé, ẹ má máa gbọ́n wọn lé mọ́. Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, òun náà ní kinní ọ̀hún ló tún fẹjú kẹ̀kẹ́ sí i. Ohun tó bá sì ṣẹlẹ̀ gangan ni ká sọ. Ohun tó wá ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí oníròyìn ni pé bí ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò eléyìí tí orílẹ̀-èdè wa Nàìjíríà kó sí ló yẹ kó mú láyà ẹnìkọ̀ọ̀kan wà ká máa sọ, kì í ṣe láti wá máa pọ́n àwọn agbésùmọ̀mí ọ̀hún, láti máa pọ́n wọn lé ju bó ṣe yẹ lọ o, wípé ẹ já bẹ̀rù wọn o, wọ́n lè ṣe gbá o, wọ́n lè ṣe àwo o. Rárá, kò rí bẹ́ẹ̀. Gbogbo ohun tó bá jẹ mọ́ ìwà ìgbésùmọ̀mí, gbogbo ohun tó bá jẹ mọ́ ìwà agbébọn, gbogbo ohun tó jẹ mọ́ ìwà ìjínigbé eléyìí tó wá níwọ̀ ọ̀daràn nínú gangan gan, ẹ jẹ́ àmọ́ bí a ṣe máa pọ́n lé ju bó ṣe yẹ lọ o, torí orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè gbogbo wa ni. Bá a bá ṣe ń sọ̀rọ̀ àlùfànṣá sí bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan wọn mọ gògò sí, àmọ́ ká máa sọ ohun tó dára sí orílẹ̀-èdè Nàìjíríà yìí o. Ààrẹ ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún ilẹ̀kùn o.
Ọ̀dà ìwé ìròyìn The Guardian ní àhín, wọ́n ní ọ̀rọ̀ tí àwọn èèyàn rò pé yóò kúrewé kò kúregbò pínrín bíi ti wulẹ̀ ọmọ o, pẹ̀lú bí wọ́n ti ní gbogbo ìlàkàkà ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe ń gbìyànjú láti fi ọ̀rọ̀ léde wípé kò sí òótọ́ olókan nínú wípé wọ́n dá iléeṣẹ́ kan lẹ̀ eléyìí tí ń ṣe ìgbélárugẹ fún nǹkan olè òkèrè nílẹ̀ yìí, eléyìí tí wọ́n ń pè ní Presidential Foreign Intervention Promotion Council, tí wọ́n sì ń wòye pé tí wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ fún ọmọ Nàìjíríà wípé ẹ̀yìn òfegè lásán ẹni irúfẹ́ iléeṣẹ́ ọ̀hún o. Wọ́n ní ọ̀rọ̀ náà ńlọ́lọ́mọ̀ ti di rántó mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, pẹ̀lú bí wọ́n ti ń wòye wípé nínú owó ètò ìṣúná ọdún 2026, owó eléyìí tó lé díẹ̀ ní bílíọ̀nù 1 náírà iná ni wọ́n mọ̀ yà bátànì rẹ̀ sọ́tọ̀ wípé kí àjọ ọ̀hún tẹ́ ní kò sí nínú ìwé ìjọba kó máa lò láti fi máa ṣe ìgbésí ayé rẹ̀. Wọ́n ní pẹ̀lú bẹ́ẹ̀ iná ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà àti àwọn adarí ẹgbẹ́ àpapọ̀ gbé wọn o. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ láì gbọnu wípé ẹ gbọ́, Adéníyì Adéyẹmí ó ń fira rẹ̀ pé nǹkan tí ọ̀jẹ́ ni, ó sì ń parọ́ mọ́ ẹni tí í ṣe olórí òṣìṣẹ́ fún ààrẹ ní Fẹ́mi Gbàjàbíàmílà lórí ẹ̀sùn wípé ó sọwọ́ kúdúrú, ó sì gba owó lọ́wọ́ ọ̀hún lásìkò tá a wà yìí. Wọ́n ní ibi ọ̀rọ̀ ń wá dé, lọ́pọ̀lọpọ̀ èèyàn ń wòye pé bó o ní àwọn ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ní wọ́n máa tọpinpin, wọ́n sì máa wòye bí nǹkan ti ń lọ lẹ́lẹ́kajẹ̀ka tó ń ti lájọ-lájọ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ṣé iṣẹ́ wọn gan, ṣé kinní ọ̀hún sómú yẹnyẹn só dúró re lágbọ́n bẹ́ẹ̀. Wọ́n ní àìsínbẹ̀lẹ̀ ìbọn dá sí o. Ẹni tó ti fìgbà kan jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, David Babachir Lawal, ló ti wá béèrè ọ̀rọ̀ wípé ẹ̀gbọ́ bàbá máa sọ tẹnu òní ya pẹ̀gẹ́dẹ́ bíi gbá, òun fẹ́ béèrè ọ̀rọ̀ ni o. Wọ́n ní bó ní irúfẹ́ ilé àjọba yìí yóò ṣe wà lórílẹ̀‐èdè Nàìjíríà láì ní jẹ́ wípé àwọn èèyàn tọ́tọ́ àtẹlẹ́ ìtọ́yẹ wọ́n mọ̀ sí irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí yóò sì máa ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, máa ní àpò àsùnwọ̀n. Ó ní ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa o. Nínú ọ̀rọ̀ tiẹ̀ náà, Àtíkù Abubakar ni òun náà ti wá ṣàlàyé ọ̀rọ̀ wípé ẹ gbọ́, sẹ́rí bí ọ̀rọ̀ dé dúró lásìkò tá a wà yìí, ọ̀rọ̀ tí wọ́n ní wọ́n gbé kọ́ Fẹ́mi Gbàjàbíàmílà lọ́rùn, ó yẹ kí a lọ rèé ké sí àwọn àjọ eléyìí tí wọ́n rọ̀gbọ̀kú lè jọba kan dúró láyàrá tiwọn kán wá ṣiṣẹ́ ìwádìí alágbára lórí ọ̀rọ̀ ọ̀hún. Frank Shaibu iná ló sì fọ̀rọ̀ náà léde. Kódà ẹnìkan tó náà jẹ́ agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà, Frank Titi, ó ti fi ọ̀rọ̀ léde o wípé sẹ́ rí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan Gbàjàbíàmílà wípé ó ń gbowó bọ̀bẹ́ lọ́wọ́ ẹni ọ̀hún. Ó ní à níbi ọ̀rọ̀ dédú ìwọ́n náà kọ́ gba mílíọ̀nù lọ́nà 400 náírà kan, ó tún gba mílíọ̀nù lọ́nà 200 náírà kó tó di pé wọ́n gbé iṣẹ́ fún un. Ó ní ẹ ṣèwádìí alágbára lé bí ẹ bá ẹ ṣèwádìí ni o, káwọn ọmọ Nàìjíríà ọmọ ibi tí ọ̀rọ̀ dé dúró gangan lásìkò yìí.
Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Ahmed Bọ́lá Tinubu, lánàá ti ṣe ọjọ́bọ̀ Thursday, òun náà ni wọ́n mọ̀ dẹ́rìn pa ẹ̀kẹ́ àwọn èèyàn lọ́nà wo. Wọ́n ní ààrẹ ọpọ́n aya wọn lé, ìyẹn Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, nígbà tí bàbá ní à mo kí aya mi o, ìyá alákàrà. Wọ́n ní lásìkò èyí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí àwọn náà darapọ̀ mọ́ àwọn akọ̀ròyìn Nílé ìjọba èyí tí wọ́n pe àpẹjẹ tí wọ́n sì láǹfààní láti wà ńbẹ̀. Wọ́n nígbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n láǹfààní láti bọ́ síta, òun náà ni wọ́n pe èdè jáde. Ṣé ẹ gbàgbé? Tẹ́ ẹ bá gbàgbé, ká rán yín létí dáadáa. Wọ́n ní ṣáájú òun náà ni aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, obìnrin àkọ́kọ́, màmá Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ni wọ́n ti sọ̀rọ̀ nípínlẹ̀ Jigawa o, lásìkò tí wọ́n ní ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tí í ṣe obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ ọ̀hún àti àwọn obìnrin àkọ́kọ́ gbogbo míì tí wọ́n tẹ̀lé ààrẹ, aya ààrẹ. Wọ́n nígbà tí mọ̀mọ́ ò bọ́ ọ̀tà táwọn oníròyìn ní tó mọ̀mọ́ afẹ́ gba ọ̀rọ̀ lẹ̀ ní ẹnu yín o, bó o ní gbogbo nǹkan àti bí gbogbo nǹkan ti ṣe ń rí lẹ́kẹ̀ẹ́ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà àti ìró àwọn obìnrin lágbára pẹ̀lú àgbéǹde ètò ọrọ̀ ajé, kí ni ẹ̀rí sọ sí i? Wọ́n nígbà tí aya rẹ̀ ó sọ̀rọ̀ ńgbà náà, mọ̀mọ́ ní tó ẹ ṣeun o, bẹ́ẹ̀ lábì ni. Ṣé ẹ rí i, àwọn nǹkan kan wà tó yẹ kí á tètè mọ̀ lásìkò tí àbámọ̀. Àwọn ìrónilágbára ẹ̀ sì ti ń wáyé fún àwọn mọ̀mọ́ wa oníkòwò kéékèèké tó jẹ́ pé owó kékeré náà ni wọ́n nílò láti fi gbé okòòwò wọn lárugẹ. Tí wọ́n bá sì ti rí àwọn owó kékeré yìí, ó ti tán láti lo gbogbo àwọn kinní fún wọn kí ọrọ̀ oko wọn kó lè gbèrú sí i, tọkàn wọn ó sì balẹ̀. Wọ́n ní párá tí ọ̀rọ̀ yìí tí ó jáde látẹnu aya rẹ̀ wípé béèyàn bá ti rí owó kékeré, ó lè bẹ̀rẹ̀ láti máa fi dín àkàrà, ó lè bẹ̀rẹ̀ láti máa fi yan àgbàdo, ó lè bẹ̀rẹ̀ láti máa ta kúlíkúlí. Wọ́n ní nípasẹ̀ bẹ́ẹ̀ yóò náà mọ̀ rí owó díẹ̀díẹ̀. Àwọn sì ń gbìyànjú fún àwọn èèyàn yìí eléyìí tí wọ́n nílò láti bẹ̀rẹ̀ okòwò kéékèèké. Wọ́n ní ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gbàgbọ́ ọtí lórí ẹ̀rọ ayélujára àtàkùn àgbáyé pé ẹ bá fi ìyá alákàrà ṣeré, ìyá alákàrà. Wọ́n náà bá sọ pé a kí yín o, bàbá oníkúlíkúlí, ọkọ ìyá alákàrà. Wọ́n ní gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára àtàkùn àgbáyé nù wípé pẹ́pẹ́sẹ́ o, ṣé àwọn náà lè ká owó ńlé àwọn mọ̀lẹ́bí wọn tàbí àwọn ọmọ wọn lọ́wọ́ wípé ẹ lọ rè mọ́ díkà lójú òpópónà? Wọ́n ní kálukú bá bẹ̀rẹ̀ sí ní sí fọ́nrán àwòrán síta wípé àwọn náà ti ń tàkàrà. Ẹlòmíì ní òun mọ̀ tí ń yan àgbàdo, ẹlòmíì ní kúlíkúlí náà ni òun ń tà. Wọ́n ní ọ̀rọ̀ ìdé tí gbọ́ àsọdé tí gbọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ni ààrẹ náà bá bọ́ ta nígbà wọ́n fẹ́ kí gbogbo àwọn èèyàn káàbọ̀ síbi tí àwọn akọ̀ròyìn ilé ìjọba tí wọ́n ti ṣe àpèjẹ alẹ́ tó fẹ́ kí gbogbo wọn, tó sì jẹ́ pé aya ààrẹ náà ń bẹ lórí ìjókòó. Wọ́n ní ni bàbá bá gba rọrọ gẹ́dẹ́, bàbá ní pé mo kí yín o ìlọ́kùnrin, mo kí yín o ìlóbìnrin o, gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti wà bí ẹ̀yin èèyàn kànrìnkànrìn. Wọ́n ní nígbà tí bàbá ó sọ̀rọ̀, bàbá kọ́kọ́ bú ẹ̀rìn lọ́nà. Wọ́n ní bàbá sì rẹ́rìn bá àwọn èèyàn náà rẹ́rìn pé kí ló fẹ́ kí ní pa Wọ́n ní bàbá ní pé èyí tí ń pa mí lẹ́rìn rèé o, mo kí aya mi dáadáa, ìyá alákàrà.
ààrẹ lẹ́rìn o.
Wọ́n ní bí gbogbo bẹ́ẹ̀ ṣe gbẹ wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn inú pé ha, irú èwo ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n tún gbé kalẹ̀ yìí? Bẹ́ẹ̀ sì ni ó nítumọ̀ létí gbọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n wà ń bẹ̀ pẹ̀lú àwọn ìròyìn tó ti ń jà ńlẹ̀ rìnrìn lórílẹ̀-èdè wa Nàìjíríà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti sọ mọ̀mọ́ Olúrẹ̀mí Tinubu di ìyá alákàrà o.
Ọ̀dà, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n mú èyí. Ìwé ìròyìn The Punch lọ́kọ́ láàárọ̀ tòní. Ọ̀dà, wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́bọ̀ Thursday náà ti ṣàlàyé ọ̀rọ̀ o wípé àwọn tí wọ́n jẹ́ ọ̀daràn mọ́ràn ẹ̀yẹ tí musa àwọn agbésùmọ̀mí àti ọmọ ìyá wọn eléyìí tí àwọn ti gba ìdájọ́ lórí ọ̀rọ̀ wọn tí wọ́n sì ti rán ní kérémọ́njé láti oṣù kẹwàá ọdún 2017. Wọ́n ní náà ní òdín ní 901 níye látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ọ̀hún o, tí wọ́n sì ṣàpèjúwe ìlànà eléyìí tí wọ́n fi ń ṣe ìgbẹ́jọ́ wọn gẹ́gẹ́ bí eléyìí tó mọ́yán lórí o láti rí dájú wípé ìdájọ́ òdodo ó fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí í ṣe adarí fún agbọn ìtọ́jẹmọ́ ọ̀rọ̀ òfin ní ọ́fíìsì olùdáninímọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ yìí, Zakari Minjiyawa náà ló fi ọ̀rọ̀ ìlédè o níbi ìpàdé alájùmọ̀jọṣe àwọn elétò ààbò eléyìí tó wáyé lánàá òde yìí, tó sì ń fi ọ̀rọ̀ léde wípé ẹ̀gbọ́ gbogbo bí nǹkan ọ̀hún ti ń lọ náà làwọn ń gbìyànjú láti wá gbódákun fún àwọn èèyàn eléyìí tí wọ́n máa ń wà kọ̀tọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ́fíìsì ọ̀hún iná ló ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdájọ́ nílẹ̀ yìí àti àwọn òṣèlétò ààbò jákèjádò ilẹ̀ yìí láti rí dájú wípé gbogbo ìpele ìpele láti mọ mójú àwọn agbésùnmọ̀mí ọ̀hún balẹ̀ ẹjọ́ iná lọ́lọ́ bó ti tọ́ àti bó ti yẹ o.
Tó ẹ jẹ́ tún lọ tààràtà ó di ọ̀dọ̀ ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Dave Umahi, wọ́n ní ó mọ̀ sọ̀rọ̀ sí etí gbọ́ àwọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Peter Obi tí wọ́n mọ̀ sí Obidient. Wọ́n ní àwọn ọ̀rọ̀ tó sì sọ òun náà ló ní ń ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ àtakò kan eléyìí tí etí rẹ̀ ti ń gbọ́ láti bí ìgbà tó ti wà gẹ́gẹ́ bí ẹni tí alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde. Wọ́n ní ó ṣe ó tako àwọn alátìlẹyìn Peter Obi wípé nígbà tẹ́ ẹ ti ẹ̀ ń bú òun lọ́tún, tẹ́ ẹ̀ ń bú òun lọ́sì, ẹ ti gbàgbé pé ó yẹ kẹ́ ẹ lè béèrè lọ́wọ́ alátìlẹyìn tẹ́ ẹ̀ ń ṣàtìlẹyìn fún Peter Obi pé kí ló gbé ayé ṣe nígbà tó fi jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Anambra. Ọjọ́bọ̀ Thursday àná òun náà ni Dave Umahi ló yọ ọjọ́ ọ̀rọ̀ síta o lásìkò ayẹyẹ ṣíṣí ojú òpópónà kejì èyí tí wọ́n ṣẹ̀ ń ṣe tí wọ́n sì ti parí nípínlẹ̀ Plateau. Ó ní gbogbo àwọn ọ̀rọ̀ àtakò, gbogbo àwọn ọ̀rọ̀ kògbákùngbé, ọ̀rọ̀ tí ò yẹ kéèyàn máa sọ lánàá jáde sí ènìyàn tí wọ́n ń taari rẹ̀ sí òun, gbogbo ẹ̀ náà ni òun náà ń láti rí. Ó ní wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀ débi pé ṣé orúkọ òun wà nínú ìwé ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni. Ó ní àwọn èèyàn Peter Obi ni wọ́n sọ̀rọ̀ báwọn. Ó ní ẹ lọ béèrè lọ́wọ́ ẹni tí ẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún pé kí ló gbélé ayé rẹ̀ ṣe sẹ́ nígbà tí ó fi di gómìnà nípínlẹ̀ Anambra. Dave Umahi ní òun ti fi ìgbà kan rí jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú, òun ti fi ìgbà kan rí jẹ́ igbákejì gómìnà, òun ti di gómìnà, òun tún mú lọ sílé ìgbìmọ̀ asòfin kóun tó tún wá di alákòóso lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wá sọ fún àwọn tẹ́ ń ṣe àtìlẹ́yìn fún o dáadáa kí wọ́n gbọ́ wípé àtìlẹ́yìn tí wọ́n ń ṣe fún tí ẹ̀ ń ṣe fún àwọn rí ẹni ó kọ̀wé ẹ̀rí rẹ̀ jáde kóun náà kó tòun jáde, ẹni ó kó àwọn iṣẹ́ tó ti ṣe sẹ́yìn jáde kóun náà kó tòun jáde látìgbà tóun ti wà ní ìgbọ́nu lẹ́nu iṣẹ́ ìjọba láti sin àwọn ará ìlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní kó wá ṣàlàyé káwọn jọ sọ, pàápàá jùlọ nígbà tóun jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Ẹ̀bọ̀yì, kó lọ rèé wò ó, kó sì ìwé ìrántí gbogbo iṣẹ́ tóun ti ṣe nígbà náà. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ òun kò lè túrú kankan lára òun bíi tí wù kó mọ̀ òun. Ó ní ẹ̀ tí wàá gbọ́ o, bẹ́ẹ̀ báyìí lè sọ̀rọ̀ sí ààrẹ, òun náà sọ̀rọ̀ sí yín padà. Bẹ́ẹ̀ bá bu ẹnu àtẹ́lu òun tẹ́ ẹ sọ̀rọ̀ sí ààrẹ, ó di dandan kóun náà sọ̀rọ̀ sí yín padà, torí wọn ọ̀gbẹ́ni ẹnu kankan falágbàfọ̀. Bẹ́ẹ̀ bá bú òun, òun ó láǹfààní láti bú yín padà, òun ó tún wá rán yín sí ẹni tẹ́ ń ṣe àtìlẹ́yìn fún tí í ṣe Peter Obi. Èmi kí mo sọ̀rọ̀ alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde Dave Umahi ló yọjú ọ̀rọ̀ síta.
Lagelu FM 96.7.
Mornings with Lipton Tea have a way of connecting us. One cup, one half at a time.
You won't believe what happened yesterday.
Seriously. And good morning to you too.
Sorry, I forgot. Tea before tea.
All right then, spill.
With Lipton Tea, warmth does more than fill a cup. It brings people closer. Lipton Tea is for togetherness.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà.
Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó tún jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Ikú oró rẹ̀ dà, ìṣòkú ìṣẹ́gun rẹ̀ dà, ìyá wa, ìyá bàbá wa, ìyá àgbà wa, ọmọbabìnrin Maria Àyàndọ́lá Ọ̀làdẹ̀jọ, ẹgbẹ́ ìgbé ayé tó ṣe mú yangàn nítorí pé ẹ jẹ́ aṣẹ́gun. Ìyá ọbọ onílànà tìlú Làǹlátẹ̀, ọmọbabìnrin Maria Àyàndọ́lá, ẹ̀mí gígùn yín ló jẹ́ ìbùkún fọmọ yín ọba Sunday Bọ́láwáyé Ọ̀làdẹ̀jọ onílànà tìlú Làǹlátẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ yòókù náà mọ ṣàfẹ́rí òye yín. Báyìí ní ayẹyẹ ìsìndágbére ìyá wa ó wáyé nílùú Làǹlátẹ̀. Ọmọbabìnrin Maria Àyàndọ́lá Ọ̀làdẹ̀jọ́ ó ṣe lọ ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ kẹta oṣù kejì ọdún yìí lórí àṣálẹ́ onígbàgbọ́ wáyé ní gbàgede ààfin ọjà àbá nílùú Làǹlátẹ̀ ní dédé aago 4 ìrọ̀lẹ́. Ní ọjọ́ Àbámẹ́ta ọjọ́ kẹrin oṣù kejì ọdún yìí ní ètò ìsìnkú ó wáyé nílé ìjọsìn onítẹ̀bọmi àkọ́kọ́ First Baptist Church Làǹlátẹ̀ láago 10 òwúrọ̀ tí ètò wẹ̀jẹwẹ̀mú sì wáyé ní gbàgede New Garage nílùú Làǹlátẹ̀. Màmá wa wọ́n sunre o.
CAC Òkè Ìṣẹ́gun Ìgbàlà lójú district headquarters ti tẹ́ pẹpẹ ìsọjí alágbára ọlọ́jọ́ mẹ́ta, 3 days powerful revival pẹ̀lú àkòrí lórúkọ Jésù, in Jesus name. Ṣèbí àti kọ́ pé ní orúkọ yìí ni kí gbogbo eékún máa wọlé, bẹ́ẹ̀ ni gbogbo ìdè ń jáwọ́ àràwọ̀n tí yanu sì ń ṣẹlẹ̀ láti ọjọ́ Monday 6 sí Wednesday 8 July 2026 láago 4:30 rọ̀lẹ́, 4:30 p.m. làdúrà òfin máa gbóná girigiri. Thursday 9 July ní praise night pẹ̀lú àkòrí èmi ò fìyìn fún orúkọ rẹ̀. Ọjọ́ Sunday 12 July ní Thanksgiving 45 years founder anniversary ní 10 a.m. Ẹ̀bọ̀ Ọlọ́run làkórí ẹ̀. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run alàyè ní òṣìṣẹ́ ìránṣẹ́. Lábẹ́ ìpè bàbá wa Pastor Dr. Michael Falowo JP, district superintendent, Pastor Falowo Àdúràgbèmí Samson, Pastor Ayọ̀ Ajẹ́tùmọ̀bí minister. Lára àwọn olórí ẹ̀mí, Evangelist Ọlánìkẹ́ Ọládètì JP, Evangelist Yemi David Látàbúlẹ̀, Títóbi Jésù, Evangelist Olúwatóyìn Falowo, Evangelist Adéròǹkè Oyèdèjì, Wálé Fitri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. CAC Òkè Ìṣẹ́gun Ìgbàlà lójú district headquarters wà ní opposite New Gbagi Market, New Ife Road, Ìbàdàn. Olùgbàlejò àgbà Chief Dr. Salimanu Akànní Ọládètì. Darapọ̀ mọ́ wa kájọ ṣe ẹ̀rí rẹ̀ dájú lórúkọ Jésù.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ̀dọ́kín ròyìn ó ń kilẹ̀ falafala, ó sì ń tẹ̀sọ̀ wájú ìkànnì Lágẹ̀lú 96.7 FM. Ẹ jẹ́ kí n mú ròyìn èyí níbi tó ti ń ṣàlàyé ọ̀rọ̀ wípé bí nǹkan bá ń ṣẹlẹ̀ lágboolé àmọ́ kángun sẹ́nìkan jẹ nìkan lọ o. Wọ́n ní gbogbo àwọn ọmọ bíbí ìlú Ìtàbó iná ni wọ́n ti fi ọ̀rọ̀ léde o wípé àwàdà kẹ́ríkẹ́rì àti rọ́ pátápátá gbu tí ò lóòótọ́ ẹyọ kan nú iná ni àtẹ̀jáde o eléyìí tí ń jà rìnrìn kí lásìkò tá a wáyé wípé ọmọọba Isiaka Báyọ̀nlé Oyèdòkun Kẹ́hìndé Ìbítóyè Oyèkànmí wípé wọ́n mọ̀ ti yàn án gẹ́gẹ́ bí onítàbó tìlú Ìtàbó ní àtiọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ẹ̀yin èèyàn ẹ̀kọ́ tí ọ̀gbọ́n yín sírú ọ̀rọ̀ òfegè bẹ́ẹ̀ eléyìí tí ń jà rìnrìn káàkiri lásìkò tá a wà yóò. Wọ́n sì tẹ̀ wájú nínú ọ̀rọ̀ wọn tí wọ́n tún tẹ pẹlẹmọ́ wípé ẹ̀ gbọ́ ṣe rí ìmọ̀ kéde rẹ̀ gẹ́gẹ́ bí onítàbó tìlú Ìtàbó òun. Wọ́n ní kò sí ní ìbámu pẹ̀lú àṣeyọrí àti iṣẹ́ ńláńlá tí àwọn tí wọ́n jẹ́ afọbajẹ tí wọ́n ṣe láti rí i pé wọ́n yan ẹlòmíín sórí àpèrè lásìkò yìí. Nínú àtẹ̀jáde eléyìí tí ó buwọ́lù ẹ̀dà Ọlábọ̀dé Òjó Ògùn, wọ́n ní ló kọ gbogbo àwọn ọmọ bíbí ìlú Ìtàbó, wọ́n ní náà fi fọ̀rọ̀ léde o wípé lẹ́yìn ìpapòdà lẹ́yìn tí onítàbó tìlú Ìtàbó ìyẹn ọba ọ̀mọ̀wé Ẹ̀yìnlóye Àmọ̀rí Àfọlábí tí wọ́n ti lọ́ọ̀rẹ́ kí àwọn baba ńlá wọn ní ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2014, wọ́n ní ló ti wájú di ọdún 11 tí orí àpèrè ọ̀hún tó ti ṣòfò. Ṣebí wọ́n sì ní ìlú kí wà láì ní olórí ni. Ìdí ẹ̀sìn rèé o tó yẹ pé àwọn olóyè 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 tí wọ́n jẹ́ afọbajẹ nílùú ọ̀hún wọ́n gbé ìgbésẹ̀ akin tó yẹ pé Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbésẹ̀ láti mú ọmọ oyè míì pé ta ni ó jókòó sórí àpèrè yàpèrè yóò gbọ́dọ̀ sófo mọ́. Wọ́n ní ìdí ẹ̀sìn rèé o tí wọ́n fi ó kọ ọmọ oyè márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n fowókọ wọn léde. Wọ́n nígbà tí wọ́n sì ka ọkọ̀ wọn léde, wọ́n ní lẹ́yìn àwọn ìgbésẹ̀ àti àwọn ìgbésẹ̀ kan, wọ́n ní àwọn tí wọ́n jẹ́ afọbajẹ tìlú Ìtàbó, wọ́n fi ókọ àwọn èèyàn yìí, wọ́n sì fi sọwọ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú àtẹ̀jáde eléyìí tó fi léde tí wọ́n fi léde, wọ́n ní nígbà tí wọ́n ṣe gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá àwọn alálẹ̀ sọ̀rọ̀, wọ́n ní gbẹ̀yìngbẹ̀yìn ọmọọba Jamiu Adédọ̀tun Alábí Olúgbénlá, wọ́n ní nígbà tí àwọn tí wọ́n jẹ́ afọbajẹ dìbò, wọ́n ní mẹ́ta nìbò eléyìí tí Adédọ̀tun Alábí tọmọ̀ rí ní tiẹ̀, eléyìí tí wọ́n sì fi kéde rẹ̀ wípé ó ní onítàbó tìlú Tàbó eléyìí tí àwọn fi ẹnu kò lé lórí o, kí wọ́n tó wá tarí ó kọ ọ̀hún sọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní àmọ́ ṣá, ọ̀rọ̀ bá di pékélépékélé, arúgbó jẹ gbèsè, ta ní ọ̀bà sàn o, tí wọ́n sì ní à. Ọmọ ọba Isiaka Báyọ̀nlé Oyèdòkun Kẹ́hìndé, ìbò ẹyọ kan péré ló ní ní tiẹ̀ nígbà tí wọ́n ṣe gbogbo ètò ọ̀hún. Wọ́n wá fi ọ̀rọ̀ léde wípé ẹ gbọ́ ọ̀rọ̀ tí ń jà rẹ̀rẹ̀ ńlẹ̀ ní àsìkò tá a wà, wọ́n ní kò dùn mọ́ àwọn ọmọ ìlú nù o, wípé wọ́n ní wọ́n ti yànyàn sípò pẹ́pẹ́sẹ́. Wọ́n ní ọmọ ìlú inú wọn ò dùn rárá torí wípé kíní ọ̀hún bá wọn lẹ́jà fún wípé ẹni tẹ́ ẹ kéde yìí, ìbò ẹyọ kan péré ni ó ní tiẹ̀, lẹ́wọ́ padà fi ọkọ rẹ̀ ta wípé òní kọ́ wá jẹ onítàbó tìlú tàbó. Wọ́n sì ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló kéde rẹ̀. Wọ́n ní àwọn wá ń rọ gbogbo àwọn ọmọ ìlú Ìtàbó pé àti gbogbo wọn àti àwọn tí ó jẹ́ olólùfẹ́ ìlú Ìtàbó iná ni wọ́n mọ̀ tí wọ́n ń bẹ gómìnà Ṣèyí Mákindé ọlọ́lá jùlọ wípé ẹ dákun o, yóò yọ ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ àti gbọmọ Ọ̀rúnmìlà. Àwọn mọ̀ yín wípé ìjọba yín máa kó àkóyawọ́ o látìgbà tẹ́ ẹ ti dé orí àpèrè, kò wá ní dé àsìkò yìí kí nǹkan wá yí padà kó wá yẹ̀gẹ̀. Ẹ bá wọn tẹ̀lé gbogbo ìlànà tí àwọn afọbajẹ tí wọ́n ti fà kalẹ̀ o. Wọ́n ní àwọn tó wá ń ké sí ẹni tí í ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ ìjọba àbílẹ̀ àti oyè jíjẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Adémọ́lá Òjó, láti gbé ìdájọ́ òdodo kalẹ̀ ká sì tẹ̀lé ìlànà láàrẹ̀ búure ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ̀yìn tí àwọn afọbajẹ ti fẹnu kò sí nílùú Tàbó, ẹ̀já bọ̀wọ̀ fún o.
Tó ẹgbẹ́ òṣèlú Accord, àwọn tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú ọ̀hún lábẹ́ ìdarí alága ọmọọba Kọ́ládé Òjó, òun náà ni wọ́n mà ṣe ìpàdé àpapọ̀ ní gbogbo àwọn pẹ̀lú gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ 27 tí ń bẹ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ẹgbẹ́ òṣèlú Accord. Wọ́n ní gbogbo wọn ni wọ́n péjú pésẹ̀ o. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ ọmọ oyè àti olóyè nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún pátápátá àtàwọn adarí, wọ́n péjú pésẹ̀ láti ṣàlàyé ọ̀rọ̀ fúnra wọn lórí ibi tí nǹkan gbédé dúró nínú ẹgbẹ́ òṣèlú Accord nípínlẹ̀ Ọ̀yọ́ tí a níbi tá a wà yìí. Nínú àtẹ̀jáde tó tẹ ikọ̀ oníròyìn lọ́wọ́, ètí alága ọmọọba Kọ́ládé Òjó àti akọ̀wé Ọ̀nàrẹ́bù Ọláyínká Dàìró tó fi síta wípé ẹ̀yin oníròyìn, ẹ bá wa gbọ́n ọ̀tà o, kí gbogbo èèyàn gbọ́ o. Wọ́n ṣe lálàyé pé ẹgbẹ́ òṣèlú Accord, ẹgbẹ́ òṣèlú tó dúró déédéé ni o, ẹgbẹ́ òṣèlú tó sì ti wà kí àwọn olùdíje kankan kí wọ́n tó wọlé wá sínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni, débi pé wọ́n fọwọ́ aago ẹgbẹ́ òṣèlú Accord sẹ́yìn. Wọ́n ní kò sí ní tó jọ ọ́. Gbogbo àwọn alága ẹgbẹ́ òṣèlú Accord tí wọ́n láǹfààní láti ṣe ìpàdé papọ̀ pẹ̀lú gbogbo àwọn alága ní gbogbo ìjọba ìbílẹ̀ pátápátá nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni wọ́n sọ̀rọ̀ tí wọ́n sì fọwọ́ ìdánilójú sọ̀yà pé gbagbagba náà ni àwọn dúró sínú ẹgbẹ́ òṣèlú Accord, kò sì sí nǹkan kan tó lè yẹ àwọn gẹ̀rẹ̀ bíi tí wù kó mọ pẹ̀lú gbogbo àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ kan tí wọ́n ń gbé kiri páwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord ti ya lọ o, wọ́n lọ gbá wọn lọ àwo, wọ́n ní kò sí tọ́jọ́, àwọn dúró nínú ẹgbẹ́ òṣèlú tọ̀dọ̀ tàwọn ni, àwọn ò sì yẹsẹ̀ ń bẹ̀ o. Ló ṣàlàyé wípé omilẹ́ngbẹ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ya wá sínú ẹgbẹ́ òṣèlú Accord ní gbogbo ìjọba ìbílẹ̀ 27 tí ń bẹ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé àwọn ti dé o, àbúradà àwọn ń jò, àwọn ò sì lè tẹ̀síwájú kójò mọ́ pa wọ́n mọ́. Wọ́n ju àbúradà lẹ̀, wọ́n bọ́ kọ́ṣẹ́ sínú ẹgbẹ́ òṣèlú Accord. Wọ́n ní ẹni tó darí wọn, Alhaji Sulaiman Alẹ́ṣinlọ́yẹ́ láti Ìbàdàn South East lọ́ni ó sọ̀rọ̀ o, tó ń ti Ọ̀nàrẹ́bù Abbas Ayọ̀bámi àti Ọ̀nàrẹ́bù Fọlárìn Ọ̀làwálé. Wọ́n nígbà tí wọ́n sọ̀rọ̀, Alhaji Sulaiman Alẹ́ṣinlọ́yẹ́ ó sọ, ó jẹ́jẹ́ àtìlẹ́yìn rẹ̀ wípé gbágbágbá lòun ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú Accord àti gbogbo àwọn tí àwọn darapọ̀ mọ́nú ẹgbẹ́ òṣèlú Accord látinú ẹgbẹ́ òṣèlú PDP. Òun yẹ kankan ò sì lè yẹ àwọn níbi tí àwọn dúró lé lórí lọ́dọ̀ tàwọn. Níbi ìpàdé ọ̀hún láti rí gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí àti àwọn aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú Accord nípínlẹ̀ Ọ̀yọ́, níbi tá a ti rí alága Ọmọọba Kọ́ládé Òjó, akọ̀wé Ọ̀nàrẹ́bù Ọláyínká Dàìró, ẹni tí í ṣe adarí fún àwọn obìnrin Ọ̀nàrẹ́bù Fatima Adéọlá Lukman, treasurer Ọ̀nàrẹ́bù Nurudeen Okunola, state auditor Ọ̀nàrẹ́bù Dr Hamzat, financial secretary Ọ̀nàrẹ́bù Taiwo Jésùgbèmí, ex officio. Wọ́n ní gbogbo wọn pátápátá àti àwọn míì ni wọ́n láǹfààní láti wà níbi ìpàdé alálàáfíà tí wọ́n ṣe láti sojú abẹ́ǹkó àti gbogbo ibi tí nǹkan gbédé dúró nínú ẹgbẹ́ òṣèlú Accord nípínlẹ̀ Ọ̀yọ́.
Ọ̀dà ìròyìn eléyìí òun náà ní ọmọ ń fi ìdùnnú léde tí sì ń bú ẹ̀rín jẹ̀kẹ́ tó sì ń kọrin pé mọ́mí o, pé ẹ mà pẹ́ láyé ẹ̀ sì jẹ́ wọn mọ́ o. Wọ́n ní àwọn ọmọ àti ọmọ ọmọ tó ń ti ọmọ ọmọ fún màmá Christiana Mojoyinọlá Àdèyí ní Òkèyọyin Òkègbadé iná ni ọmọ tí ń kí màmá wípé màmá àmọ̀kú oríire orí kádùn yìí tí ọba òkè tọ́dẹ̀ mi màmá sí lókè pẹ̀. Wọ́n ní lónìí gangan ìní màmá pé ẹni 90 ọdún, 90 years. Wọ́n ní màmá CM Àdèyí ọ̀hún náà ni wọ́n bí tí wọ́n sì wá láti ìlú Tèdè ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ní àhín ní ọjọ́ 2 oṣù kẹsàn-án ọdún 1936. Màmá CM Àdèyí iná ní ẹ bí o ní agboolé ìsàlẹ̀ ìgbàgbọ́, tó sì jẹ́ ọmọ bíbí àkọ́kọ́ fún ọmọọba Pa Samson Òkèyọyin Òkègbadé. Wọ́n ní nínú ilé Tèdè Daudu Royal Family. Wọ́n ní Pa Samson Òkèyọyin Òkègbadé. Wọ́n ní màmá Àdèyí iná ló jẹ́ pé bàbá wọn ló jẹ́ oníṣòwò eléyìí tí àwọn èèyàn bọ̀wọ̀ fún gidi gan, tí sì máa ń nawọ́ rẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kódà nílùú ọ̀hún àti ní àwọn ìlú tí ó pààlà pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Màmá CM Àdèyí iná ní nígbà màmá bẹ̀rẹ̀ gbésí ayé wọn, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ eléyìí tí ń bẹ nílùú Tèdè, Tèdè Primary School ìní ẹ̀mọ̀ lọ láàrin ọdún 1946 sí ọdún 1954, níbi tẹ́yìn sì parí tí wọ́n gba Standard 6 education certificate nígbà náà lọ́hùn. Ìwé ẹ̀rí ọ̀hún ni wọ́n gbé yẹn lọ wípé ọ̀kàrẹ̀lá ó ti wẹ̀ ọyẹ́ kẹ̀kẹ́ nínú àwọn ọmọ tí orí wọn gbèwé dáadáa. Wọ́n ní màmá CM Àdèyí, wọ́n ní nínú ìrìnkèrindò gbésí ayé, wọ́n ní bọ́mọ bá tó lọ́kọ́ yìí lọ́kọ́, bọ́mọdé bá sì tó ládàá yìí mọ́ ládàá, ní wọ́n bá pàdé ẹ̀yìn olóògbé Pa Emmanuel Àdèyí lọ́dún 1955. Wọ́n ní lọ́bọ̀ òkè bá sì ṣe àmì sí ìgbéyàwó àwọn méjèèjì o, tí wọ́n sì bí wọ́n bí akọ, wọ́n bí abo. Wọ́n ní lára àwọn ọmọ wọn, ọmọkùnrin wọn, ọ̀gbẹ́ni Steve Adesanya Àdèyí ní ọdún ní oṣù kejì ọdún 1956, tí wọ́n sì bí ọmọbìnrin abilékọ Mọ́rádéyọ̀ Olúfúnkẹ́ Ọ̀nàsùsì ní Adéníyì ní ọdún 1958. Wọ́n ní màmá CM Àdèyí tán tó máa pè ní màmá mi, wọ́n ní náà lọ́jọ́ yìí pé èèyàn dáadáa ni wọ́n o, ìyá takuntakun sì ni wọ́n, kódà oníṣòwò gidi ni wọ́n tí àwọn èèyàn sì bọ̀wọ̀ fún wọn ní sì wá máa wò ó ìgbésí ayé wọn, wọn kàn gbé lásán sáá. Wọ́n ní màmá yìí wọ́n ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, wọ́n sì máa fi ẹ̀kọ́ ọ̀hún kọ́ àti ọmọ àti àwọn ọmọ ọmọ. Wọ́n ní nígbà màmá bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn, wọ́n ní màmá Àdèyí iná ní ẹ kópa nínú ìdíje oníléjilé ta ló lè ka ẹ̀kọ́ Bíbélì jù, ìyẹn Bible passage recitation eléyìí tí wọ́n ṣe nínú ìjọ Nigerian Baptist Convention nígbà náà lọ́hùn-ún. Wọ́n ní kò ní yà ń lẹ́nu wípé màmá iná ní agbègbè orókè jùlọ nígbà náà fún ẹkùn Western Region. Wọ́n ní lára àwọn tí wọ́n ní kí wọ́n ka Sáàmù 119, wọ́n ní láàrin àwọn ìwé míì tí wọ́n ní wọ́n kà ń bẹ̀, wọ́n ní màmá ìka o lórí ni láì mọ̀ wòwe. Wọ́n ní ẹ̀sìn wàá mọ̀ wò ó, odidi ọdún bíi 10 ó lé díẹ̀ Ní màmá fi fira wọn jìn nínú ìjọ Olúwa tí wọ́n fi jẹ́ adarí àwọn obìnrin nínú ìjọ Nigerian Baptist Convention. Màmá CM Àdèyí, wọ́n ní náà ní ran àwọn ọmọ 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 àtoríṣiríṣi àwọn ọmọ àfẹnubí lọ́wọ́ o láti jẹ́ kí wọ́n lè máa kẹ́kọ̀ọ́ Ọlọ́run, kó sì máa ka Bíbélì láì ní máa sọ atatantoto lédè Yorùbá àti ní èdè èbó. Wọ́n ní màmá, ẹ̀mí yín yóò sì ṣe ọ̀pọ̀ rẹ̀ lókè pẹ̀. Ẹni tó wáá fi àtẹ̀jídẹ̀ léde, David Adéyẹmí Àdèyí, tó náà jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ọmọ màmá, ńlọ́wọ́ ń ṣàlàyé ọ̀rọ̀ pé màmá ẹ̀yìn Christiana Mojoyinọlá Àdèyí, ẹ̀mí yín yóò ṣe púpọ̀ rẹ̀ lókè pẹ̀ o.
Ìròyìn kan tó ń jà ràràn yìí lẹ̀ táwọn kan sọ pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀.
Sáwù.
Ó rí bẹ́ẹ̀ o, wípé ẹni tí í ṣe olùdíje lọ sí ẹkùn ìdìbò gúúsù Ọ̀yọ́, Ọ̀yọ́ South Senatorial District, nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Ọ̀nàrẹ́bù onímọ̀ ẹ̀rọ Adérẹ̀mí Abbas Hosseini, ó pín owó kan tó ń lọ bíi mílíọ̀nù lọ́nà 90, ₦90 million, ní ẹkùn ìdìbò gúúsù Ọ̀yọ́ fún àwọn ìyálọ́jà babalájé lẹ́kùn ìdìbò rẹ̀ tó fi mọ́ gbogbo Ìbàràpá. Wọ́n ní lóòótọ́ ni, mílíọ̀nù 10 òun náà ni ó lọ sí ẹkùn ìdìbò kọ̀ọ̀kan, ìyún ìjọba ìbílẹ̀ èyí tí í ṣe pé ìjọba ìbílẹ̀ mẹ́sàn-án níbẹ̀ nínú ẹkùn ìdìbò gúúsù Ọ̀yọ́, lẹ́yìn tó ti fẹ́ gbégbá ìbò láti lọ sílé ìgbìmọ̀ aṣòfin lẹ́wà Nàìjíríà ṣojú ẹkùn ìdìbò rẹ̀ ní gúúsù Ọ̀yọ́. Wọ́n ní mílíọ̀nù mẹ́wàá mẹ́wàá náírà ní gbogbo àwọn tí wọ́n jẹ́ olókoòwò, òǹtajà lọ́kùnrin àti lóbìnrin ni wọ́n ní kó tẹ́wọ́ gbà, kí kálukú kó sì lọ́ọ́ rèé fi kún ètò okòòwò wọn kó lè rú gọ́gọ́ sí i. Làwọn kan bá ń pé irọ́ ni, kì í ṣe bẹ́ẹ̀, lóòótọ́ ni o, mílíọ̀nù 10 náírà ló lọ o sí ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan tó lọ bí ìjọba ìbílẹ̀ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀, tí owó ọ̀hún àpapọ̀ owó fi jẹ́ mílíọ̀nù lọ́nà 90 náírà, ₦90 million. Èyí tí ẹlẹ́yinjú àánú ni òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ọ̀nàrẹ́bù onímọ̀ ẹ̀rọ Adérẹ̀mí Àbáàsì Òsèénì tó mọ̀ọ́mọ̀ fínúfẹ́dọ̀ tó gbé sílẹ̀, tó wò wípé ibi tí nǹkan gbédé dúró lásìkò yìí, ètò ọrọ̀ ajé àwọn èèyàn ọ̀hún ó yẹ kó rú gọ́gọ́ sí o ju ti àtẹ̀yìnwá lọ o. Gbogbo àwọn èèyàn tí wọ́n láǹfààní láti máa ṣe okòòwò, kí okòòwò wọn lè tún rú gọ́gọ́ sí i, kí wọ́n lè máa jẹ, kí wọ́n lè máa mu lójú ọ̀nà àti jẹ́ pé ó ró wọn lágbára. Ètò ìrónilágbára ọ̀hún, wọ́n ní kò pín síbẹ̀ o. Ọ̀nàrẹ́bù onímọ̀ ẹ̀rọ Adérẹ̀mí Àbáàsì Òsèénì, wọ́n ní kíní ọ̀hún ó sì mọ tẹ̀síwájú ni pẹ̀lú pé ó ti gbéra tán wípé òun fẹ́ lọ ṣojú àwọn èèyàn òun ní ẹkùn ìdìbò gúúsù Ọ̀yọ́, ìyẹn Ọ̀yọ́ South Senatorial District. Wọ́n ní kò é ṣe àkọ́kọ́ rè, òkìtì rẹ̀ kìí ṣe àkọ́ta rèé, ó ti ń ta ọjọ́ ti pẹ́ tí àwọn èèyàn sì ti ń láǹfààní láti máa rí i wípé eléyìí ṣe idán rárá bíi ti wù kó mọ ohun tó fínú fẹ́dọ̀ láti pé òun ó ṣe ni. Wọ́n níbi tó ti ń bẹ̀rẹ̀ rèé láti ọ̀dọ̀ àwọn ìyálọ́jà babalájẹ́ o, wípé kì í ṣeré o, ohun àmọ̀mú kìíní ìlérè kì í mọ̀ ṣeré bíi ti wù kó mọ̀. Wọ́n ní láì ṣeré òun náà ni owó ọ̀hún tó gbé fún wọn wípé ẹ lọ lò ó fún okòwò yín, okòwò yín, ètò ọrọ̀ ajé yín ní kẹ́ ẹ lọ lè rò fún ẹni yekeye bá kàn. Ó ti mọ̀ wípé àdúrà ni ó ṣe, kò ní sọ ìdàkejì lójú ọ̀nà àti jẹ́ pé gbogbo àwọn tó ń béèrè fún ó ti bẹ̀rẹ̀ sí ní rí i, àbí ẹni bá ní owó dání láti fi gbọ́ bùkátà ètò ọrọ̀ ajé rẹ̀, ṣe mọ̀ pé ìtókù ó ti kù díẹ̀ káàtó. Wọ́n ní rárá, ó tún lọ síwájú sí ni pẹ̀lú owó eléyìí tí wọ́n fi gbọ́ bùkátà lórí nǹkan tí ẹni kálukú wọn tó gbé dání o náà ló mú un kí ọ̀nàrẹ́bù onímọ̀ ẹ̀rọ Adérẹ̀mí Abbas Òsẹ́nì pé gbogbo wọn ó yẹ máa bọ̀ ní gbogbo ẹkùn ìdìbò yìí o, eléyìí tí í ṣe Ọ̀yọ́ South, tó ti fẹ́ lọ gbégbá ìbò láti lọ rèé sojú àwọn èèyàn rẹ̀ níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027, tó sì ní ẹ̀yin ìyá lọ́jà, ẹ̀yin nìyá wa, ẹ̀yin ni bàbá wa, a sì ti fẹ́ kí nǹkan kó ṣe yín, ẹ gbà mílíọ̀nù 10 rè fún ọ̀dọ́ tiyín, mílíọ̀nù 10 rè fún ọ̀dọ́ tiyín. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní pín ní mílíọ̀nù mẹ́wàá mẹ́wàá mẹ́wàá, ó lọ bí ìjọba ìbílẹ̀ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ ní ẹkùn ìdìbò gúúsù Ọ̀yọ́, táwọn èèyàn kan pé kò rí bẹ́ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ lórí, kò sí rọ́ńbẹ̀ bíi tí wù kó mọ̀.
Ọ̀dà, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n mú eléyìí. Wọ́n ní eléyìí ló ń pariwo pé kéré o lónílé lálejò, kí ẹni tí ń bẹ lọ́nà jíjìn ó sọ fẹ́ni tí ń bẹ nítòsí, kó nítòsí náà sọ fẹ́ni tí ń bẹ lọ́nà jíjìn wípé gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ òṣèlú alábùradà People Democratic Party ní ìjọba àbílẹ̀ Olúyọ̀lé, Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa gangan ní àhín, wọ́n ní ní tìbútòrò ìjọba àbílẹ̀ Olúyọ̀lé wípé ìpàdé ẹgbẹ́ òṣèlú ọ̀hún yóò wáyé o. Wọ́n ní gbogbo àwọn ọmọ ẹgbẹ́ láti wọ́ọ̀dù mẹ́wẹ̀ẹ̀wá eléyìí tí ń bẹ ní ìjọba àbílẹ̀ Olúyọ̀lé iná ni àwọn ń ké sí o, wípé ìpàdé gbogbogbò, general meeting ní eléèbó mọ̀ pé yóò wáyé o lónìí sì ni kò ní í di ọ̀la. Wọ́n ní níbo ni ó ti wá wáyé? Wọ́n ní iléèwé Mọ̀lété High School, Mọ̀lété High School tí ń bẹ ní agbègbè New Garage Ọlọ́gẹ̀dẹ̀ iná ni ó ti wáyé o ní aago 3 ọ̀sán. Wọ́n ní bí aago 3 bá ti ń lù tí àwọn èèyàn kíjí mọ̀ tán tó ń di aago 3 ìní ìpàdé ọ̀hún bẹ̀rẹ̀. Kò ní sí pé African time, Nigeria time o. Aago 3 ìníjọ ìpàdé ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba àbílẹ̀ Olúyọ̀lé náà ni yóò wáyé ní Mọ̀lété High School, New Garage Ọlọ́gẹ̀dẹ̀ ní aago 3 lẹ́ ní òní. Wọ́n ní àwọn wá ń rọ gbogbo ẹni tó sì mọ̀ pé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lòun pátá wípé ẹ dákun o, ẹ jẹ́ kí á péjú ká pèsè síbi ìpàdé yìí o. Ó síbẹ̀ oníbò ni wọ́n ti pín ẹni tí ó bá sí ilé ewúrẹ́ rẹ̀ mọ́ bí ẹyọ kan o, wípé yóò ṣe yín láǹfààní o bẹ́ẹ̀ bá kópa níbi ìpàdé alágbára ọ̀hún. Wọ́n lẹ́ni tí wọ́n ń kéde, Ọ̀nàrẹ́bù Bólújí Adébáyọ̀, ẹni tí í ṣe ọ̀kan lára àwọn ọmọ òye nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tí wọ́n sì fà kalẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún wípé yóò lọ rèé máa díje fún ipò ilé ìgbìmọ̀ aṣojúṣòfin sojú Olúyọ̀lé nílùú Àbújá, àti Ọ̀nàrẹ́bù Daniel Ọlárẹ̀wájú Tósìn, ẹni tí wọ́n ní PDP candidate fún Olúyọ̀lé State Constituency nu, ìyẹn tí ó máa sojú ìjọba àbílẹ̀ Olúyọ̀lé nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ló kọ gbogbo ẹgbẹ́ iná làwọn méjèèjì là ń kéde o, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní gbogbo wọ́ọ̀dù mẹ́wẹ̀ẹ̀wá tí ń bẹ níjọba àbílẹ̀ Olúyọ̀lé, ẹ wá o síbi ìpàdé alágbára ọ̀hún.
Tó ẹni tí í ṣe olùdíje sípò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú NDC, Peter Obi, ló ti ké sí àwọn aláṣẹ fún iléeṣẹ́ ọmọ ológun lẹwa Nàìjíríà láti tètè bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó gbópọn o lórí ìṣẹ̀lẹ̀ alágbára kan tí wọ́n ló ṣẹlẹ̀ o, tí wọ́n fi ẹ̀sùn kan àwọn ọmọ ológun, èyí tí wọ́n sọ wípé wọ́n ya wọ ilégbèé àwọn akẹ́kọ̀ọ́ tí ń bẹ ní Òṣogbo, ìyẹn àwọn akẹ́kọ̀ọ́ Ọ̀ṣun State University tí ń bẹ lọ́ṣogbo, tí wọ́n sì lọ rèé ṣe wọ́n ṣùbàṣùbà, wọ́n gba àwọn ohun ìní wọn. Kódà wọ́n tún ní wọ́n kọlu àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ obìnrin nínú ibi tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ń gbé. Peter Obi ní ó jẹ́ ní tó bani lọ́kàn jẹ́ púpọ̀ wípé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ lè wáyé lẹ́yìn tí kò sì yẹ kó máa rí bẹ́ẹ̀, wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ìṣe ló dàbẹ́ ni pé inú òun ò dùn rárá, inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan ò dùn, wípé àwọn ológun eléyìí tí wọ́n sọ pé ètò ààbò ni kí wọ́n ṣiṣẹ́ fún àti àwọn ohun tó jọ mọ́ ìbọ̀wọ̀ fúnra ẹni, ó ṣe wá kan ibi táwọn ọmọ ológun ó yà wọ ibi tí àwọn akẹ́kọ̀ọ́ ń gbé láì ní ìbọn dání, láì ní nǹkan kan, tí wọ́n sì máa gba gbogbo tí ń bẹ lọ́wọ́ wọn. Wọ́n gbóná, wọ́n gba ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀, wọ́n mú wọn, wọ́n nà wọ́n nàkúnà. Wọ́n ní wọ́n tún mú àwọn akẹ́kọ̀ọ́ lóbìnrin, wọ́n tún kọlù wọ́n láti ṣí wọn láṣẹ sókè. Ṣerú eléyìí wá dáa lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Ó ní ọ̀nà tí gbogbo àwọn ìròyìn fi ń wáyé, ìṣe ló ń gba àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú omijé lójú. Àwọn ọmọ ológun lẹ́wà Nàìjíríà ń dò wọ́n á di irú ìdàkudà báyìí. Peter Obi ní kò yẹ kó rí bẹ́ẹ̀, pé ń tá a mọ àwọn ọmọ ológun fún òun kọ́ ni ohun tó ń ṣẹlẹ̀ yìí o, wípé àwọn ò tí ì lè gbàgbọ́ dúdúdúdú pẹ̀rúfẹ́ ìwà bẹ́ẹ̀ tí ọwọ́ àwọn ọmọ ológun lẹ́wà Nàìjíríà wá, torí ohun tí wọ́n kọ́ wọn lórí ìdánilẹ́kọ̀ọ́ wọn ó yàtọ̀ sí ohun tí àwọn eléyìí gbé dání tí wọ́n ń ṣe o. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Anambra ọ̀hún ló wá rọ iléeṣẹ́ ọmọ ológun lẹ́wà Nàìjíríà wípé bí ọ̀rọ̀ dé dúró yìí o, ẹ̀sùn tí wọ́n fi kan àwọn ọmọ ológun yìí, kí wọ́n jẹ́ káwọn mọ̀ pẹ̀lú ìwà kóyawọ́ tòun ti ọmọlúàbí pé ṣé lóòótọ́ òun náà ló ṣẹlẹ̀. Tí wọ́n bá ti ṣeṣẹ́ ìwádìí eléyìí tó gbó kan lórí wọn, wọn ò gbọ́dọ̀ fi ẹnikẹ́ni sílẹ̀ tí ajere ìwà àbàjẹ́ ìbá símọ́ lórí láti máa wò wọ́n ràn. Ó yẹ kí wọ́n fi onítọ̀hún kó fi jófin ni. Èyíkéyìí tó bá gbé ìbọn dání tó lọ sí ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ lọ́sọ̀gbọ̀, ìyẹn àwọn akẹ́kọ̀ọ́ ti Ọ̀ṣun State University, láti lọ rèé ṣe wọ́n ṣìbáṣìbò, láti lọ rèé gbóhùn ìní wọn, láti ṣí wọn láṣọ sókè, láti ṣe onírúurú pẹ̀lú wọn, eléyìí tó sì jẹ́ pé ó gbomijé lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tí wọ́n ní àwọn ọmọ nílé ẹ̀kọ́ ọ̀hún àti tí àwọn akẹ́kọ̀ọ́.
Wọn tí wọ́n sì ń gbé ní ibùgbé tí wọ́n lọ yìí, ó ní ó jẹ́ ní tó bani lẹ́rù, ó jẹ́ ní tó bu omi tútù sí ni lọ́kàn o, wípé irú àwọn irúfẹ́ ìwà báyìí ó ṣẹlẹ̀ tí àwọn òbí ó sì mọ fetí ara wọn gbọ́ pẹ̀lú nǹkan tí wọ́n mọ̀ pé wọ́n wípé àwọn ọmọ yìí ṣé wọ́n wà níbí báyìí, àwọn ológun ló lọ bẹ̀rẹ̀ láì ṣe pé wọ́n lọ rèé dáàbò bò wọ́n. Peter Obi ní kínní yìí ó ti gba ìkíyèsára o, kí iléeṣẹ́ ọmọ ológun lẹwa Nàìjíríà kí wọ́n tètè sọ̀rọ̀ sókè o, kí ni tó ń ṣẹlẹ̀ gan pẹ̀lú àwọn ọmọ ológun lẹwa.
Ọ̀dà, ẹ jẹ́ kí n tún ṣe bẹ́ẹ̀ kí n mú eléyìí torí pé oníbejì ni wọ́n ní ẹ̀yìn ọjọ́ bí iná lọ́mọ̀ tó kò lónìí tí onímọ̀ ẹ̀rọ Àdèyí lọ́mọ bá ń kọrin pé dádì ooo wá pẹ́ láyé wọn ó sì jẹun ọmọ wọn kí n ké ohun orin kù ní pété báwọn. Wọ́n ní bàbá iná ni wọ́n á máa pè ní ọmọ àfìjàgboyè, ọmọ oníṣẹ́ ẹrú kọ̀jọ̀bẹ̀ẹ́dú. Wọ́n ní ṣinṣin ni ẹ fún oníṣẹ́ jẹ. Wọ́n ní ẹnjìníà ìyẹn onímọ̀ ẹ̀rọ Steve Adésànyà Àdèyí iná ní ẹ bí nílùú Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn lọ́dún 1956 sí ẹ̀yìn inú ilé Pa Emmanuel Adédùntàn Àdèyí, ẹni tí í ṣe ọ̀jìnì olùkọ́ ní iléèwé Teachers Training College. Wọ́n ní wọ́n sì tún jẹ́ olùkọ́ ìyún lecturer nù o ní agbọn ọbẹ̀. Wọ́n ní bàbá wọ́n ní wọ́n wá láti ìlú Fìdítì, Ọ̀yọ́, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì tún jẹ́ ọ̀kan lára àwọn ọ̀jìnì adarí ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú lábẹ́ ìdarí bàbá Awólọ́wọ̀ kọ́ba òkè kọ́dẹ̀lẹ̀ fẹ́yàn rẹ̀ lẹ́yìn tó jẹ́ pé nínú ẹgbẹ́ òṣèlú Action Group nígbà náà lọ́hùn-ún. Wọ́n ní bàbá yìí ọmọ kéré. Wọ́n ní ẹ wá máa wò ó, ẹnìkan kì í bí èèyàn, èèyàn méjì ní bí ni. Wọ́n ní màmá wọn a máa jẹ́ Madam Christiana Mojoyinọlá Òkèyọyin. Wọ́n ní àwọn wá ń tiwọn láti ìlú Tèdè ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ní àyín, tí wọ́n sì jẹ́ oníṣòwò eléyìí tí àwọn èèyàn tí wọ́n bọ̀wọ̀ fún dáadáa. Wọ́n ní lẹ́yìn ọdún díẹ̀ eléyìí tí wọ́n ti ṣiṣẹ́ lágbọn ètò ẹ̀kọ́, wọ́n ní wọ́n tún ṣiṣẹ́ díẹ̀ lágbọn ìmọ̀ ẹ̀rọ bóòlù àti ibà ní kọ́lé, civil engineering. Wọ́n ní tó ìsún ti fìgbà kan jẹ́ ọ̀kan lára àwọn èèyàn eléyìí tí wọ́n jẹ́ kọ̀ǹgìlá pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn US consular contractor. Wọ́n ní onímọ̀ ẹ̀rọ Àdèyí iná wà wò pé ẹ̀gbọ́, ẹ jẹ́ ká tún sún sí ọwọ́ iwájú. Wọ́n ní wọ́n mọ̀ gbéra pa lọ sí ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn United States of America nù o, níbi tí wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀yìn agbọ̀nbi tí wọ́n ti ń mójútó ètò ẹ̀kọ́ ní ìlú Texas, ìyẹn Texas Department of Education, ní Texas Department of Correction àti ẹ̀yìn Federal Service ní orílẹ̀-èdè ọ̀hún. Wọ́n ní onímọ̀ ẹ̀rọ Steve Àdèyí ńlọ́jọ́ yìí pé ọ̀nà sí abiyamọ o, ọba òkè sì fi ọmọ rẹ̀ bó àtọkùn àtobìn, ọba òkè fi jíǹkí wọn. Wọ́n ní tó ń ti àwọn ọmọ ọmọ náà, wọ́n ní lára àwọn ọmọ ọ̀hún ńlá ti rí Adéyẹmí, ẹni tí òun jẹ́ wípé ọ̀jìnì òṣìṣẹ́ fún iléeṣẹ́ ọmọ ológun nílẹ̀ Amẹ́ríkà ní US military veteran. Wọ́n ní akọ́ṣẹ́mọṣẹ́ oníṣirò owó ní àkántàǹtì tó ìsún ṣe iṣẹ́ ìwádìí nípa ntọ́jẹmọ́ ètò ọrọ̀ ajé, ìyẹn economic policy researcher. Wọ́n ní bákan náà náà ni a tó rí Adẹ́nìkẹ́ eléyìí tóun ṣiṣẹ́ nílùú Texas bákan náà gẹ́gẹ́ bí nọ́ọ̀sì alábẹ́rẹ́ tí ìtún ṣiṣẹ́ ìwádìí ní agbọn ètò ìlera, ìyẹn Texas nurse and health care researcher. Wọ́n ní bákan náà ẹ̀wẹ̀ ẹni lára àwọn ọmọ wọn ńlá tó rí Òyebọ̀dé. Wọ́n ní ara àwọn tí wọ́n mọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ ìmọ̀ lọ sínú òfurufú nù, aeronautic engineer, tí ó tún mọ̀ dáadáa nípa ọ̀rọ̀ ilé tó ń tilẹ̀, real estate professional. Wọ́n ní lára àwọn ọmọ ńlá tó ti rí ọmọ ṣàléwá, òun tiẹ̀ ntọ́jẹ́mẹ́ ètò ìlera náà ní ṣiṣẹ́ sí, ìyẹn social service and health care facilitator. Wọ́n ní onímọ̀ ẹ̀rọ Àdèyí iná ní ẹ jẹ́ ọ̀kan gbòógì lára àwọn èèyàn tó fi ìgbésí ayé rẹ̀ tó fi jìn fún Olúwa, ìyẹn ọmọlẹ́yìn Jésù Kristi tó tọ́ nínú ìjọ Baptist Church, èyí ò tí ń bẹ nílùú Houston ní Texas nílẹ̀ Amẹ́ríkà, gẹ́gẹ́ bí olùdáninímọ̀ràn lórí ọ̀rọ̀ ìtọ́jẹmọ́ ìmọ̀ ẹ̀rọ, ìyẹn engineer advisor. Wọ́n ní bákan náà ẹ̀wẹ̀ ńlọ́jẹ́ pé wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ Lórí mímọ́ mójútó àwọn nǹkan tó jẹ mọ́ ìmọ̀ ẹ̀rọ àti àwọn iṣẹ́ àkànṣe ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìjọsìn ìjọ Baptist eléyìí tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n sì bẹ̀rẹ̀ láti ilé ìjọsìn Ìjànikin Baptist Church eléyìí tí ń bẹ nílùú Badagry ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní pẹ̀lú bí bàbá ṣe wá ṣe ayẹyẹ orí kádùn ti 70 ọdún, 70 years ní òkè èpẹ̀, wọ́n ní àwọn wá ń ṣe ládùúgbà o wípé bàbá àwọn, bàbá bàbá àwọn, ọba òkè yóò túbọ̀ lọ́rẹ̀ ẹ̀mí wọn o nínú àlàáfíà eléyìí tó kún. Ọba òkè yóò sì mọ̀ tún síjú àánú wò wọ́n, gbogbo nǹkan tí ń tẹ́wọ́ tí ń rawọ́ sí ńlọba òkè yóò mọ̀ ṣe o. Wọ́n ní sẹ́ wá rí àtẹ̀jíṣẹ́ yìí, àwọn tí wọ́n fi léde lára wọn láti rí onímọ̀ ẹ̀rọ. Wọ́n ní ara àwọn ọmọ àti ọmọ ọmọ onímọ̀ ẹ̀rọ Àdèyí, lára àwọn tá a ti rí Adéyẹmí Àdèyí, Adéníkẹ́ Ògúnlẹ̀yẹ ní Àdèyí, Oyèbọ̀dé Àdèyí àti Ọmọṣàléwà Àdèyí o. Kí ọba òkè kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí bàbá o.
Tó wọ́n fi tó wa létí pé iná eléyìí tó sì ń jó nínú ọjà Bòdè, wọ́n ní kò tí ì kú o.
Olúwa mọ̀sán. Àwọn iléeṣẹ́ panápaná nípínlẹ̀ Ọ̀yọ́.
Ó sì ń rúùfín o.
Ẹ dákun o.
A sì fẹ́ kókó yanyan, kókó pátápátá.
Ni ẹ wá gbó dákun fún
A sì kí gbogbo ẹ̀yin ọlọ́jà ń bẹ̀ wípé kí Ọlọ́run ọba kó fi òfò rẹ̀ mí o. Irú rẹ̀ kò ní ṣẹlẹ̀ mọ́. Ètò bá tún kù sẹ́yìn, Ọlọ́run bá wa ṣẹ́gun rẹ̀ o, yóò mú kú o. Gbogbo ẹ̀yin ọlọ́jà ní ọjà Bòdè Alágbò, Ọlọ́run á dúró ti ẹnì kọ̀ọ̀kan yìí o, kò ní fi yín sílẹ̀ o. Táíwò Fébè, èní ni àyájọ́ ọjọ́ ìbí rẹ̀. Ìgbà ọdún. Táíwò Fébè alága
Èmi yóò sọ pọ̀ rẹ̀.
Ìgbà ọdún ọjọ́ kan náà ni yóò jẹ́.
Ọ fẹ́ràn títí kò bí ta pọ̀.
Ó sì tún fẹ́ràn Lágelú ìgan, ó tún fẹ́ràn Rẹ̀mí Adésínà.
Rẹ̀mí Adésínà. Èmi yóò sọ pọ̀ rẹ̀ o.
Ìgbà ọdún ọjọ́ kan ni yóò jẹ́. Kí ni Spider ń wí kó wá?
Kó mú.
Ó ti náà mọ̀ Fébè mọ̀ ọmọ alálùbáríkà ni, ọmọ dáadáa ni, ọmọ dáadáa ni Fébè, ọmọ dáadáa ni. Ibi láàrin mọ́ láàárọ̀ yìí lórí ẹ̀dọ̀ kìròyìn. Tó bá di láago 12, òun náà ni ká tún pàdé lórí Gudugbẹ̀ ìròyìn. Títí Láyọ̀ Akínṣọlá òun náà lórúkọ tèmi. Ẹ ṣé tẹ̀ wá ń bẹ̀ fún wa.
Ẹ ṣeun gan ni o. Òní yóò sàn wá sí dáadáa. Jímọ̀ olóyin aládùn ni ó sì jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Abídèmí ló kọ tèmi, Àkàndé ló kọ bàbá tó bí mi lọ́mọ. Ọ̀rọ̀ àgbà bí ò bá ṣe lórọ̀, bàbá pé tí a máa ṣe lọ́jọ́ alẹ́. Ó dàbọ̀.
Lagelu FM 96.7.
Lágẹ̀lú ti gòkè, òkè gájòkè, 96.7 FM Lágẹ̀lú, òkè gájòkè, ẹ̀ṣin white. Lágẹ̀lú ti gbàpò kíní tí kọ́ni kankan kò lè lé bá. Ó ti gbàpò kíní.